Ìyẹn ẹ̀ ní fẹ́ dáhùn torí ẹ máa fẹ́ sọ pé àwa là ń jẹ́.
Ẹ ń gbé ìyàwó là ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, kí gbogbo yín gbẹ kúlé.
Ọ̀rọ̀ tí a gbé wá, mo ní ká sáré sọ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
DJ Babji.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ fojú inú wọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ bó ṣe rí nìyẹn. Àwọn èèyàn sọ̀rọ̀ sí Ìyábọ̀ Òjó láwọn orí ibìkan lórí íńtánẹ́ẹ̀tì. A dẹ̀ rí lára àwọn tó jẹ́ blogger míì náà tí wọ́n sọ̀rọ̀ náà jáde. Wọ́n wá ní kí àjọ fojú inú wo ọ̀rọ̀ yẹn. Kò sí nǹkan tó ń bú Ìyábọ̀ Òjó fún. Ó jẹ́ nǹkan tí ó ya èmi lẹ́nu nígbà tí mo gbọ́. Òun náà lọ̀rọ̀ ìgbéyàwó tọmọ rẹ̀ ṣe. Ṣe pé gbà tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ táyé gbọ́ tọ̀run mọ̀.
Àyè gbọ́run mọ́ o.
Wọ́n tún gbéra lọ Wọ́n tún gbéra lọ tún shut down Tanzania fúnra rẹ̀.
Wọ́n shut down. Wọ́n shut down wọn.
Wọ́n ṣe débi pé wọ́n lọ tún fi sí Zanzibar àbí Zanzibar ní Tanzania.
Tanzania.
Wọ́n wá ní bó ṣe ń ṣe wedding tó ń jó tó ń kó àwọn èèyàn fún travel káàkiri lọ sí Tanzania yẹn. Ìdí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ sí, ẹlòmíì sọ pé ó ń gbé Wùmí tó jẹ́ ìyàwó Mohbad, wọ́n ló ń gbé lẹ́yìn káàkiri, wọ́n ló dẹ̀ ń tọ́jú ọmọ tiẹ̀, ó ń tún orí ọmọ títí ẹ̀ ṣe, wọ́n ló ń ba orí ọmọ ọlọ́mọ jẹ́, wípé ìgbà tọ́mọ tiẹ̀ fẹ́ ṣe wedding, ó lọ Tanzania, ó kérò rẹpẹtẹ jọ, ó ń tọ́jú ọmọ, inú ọmọ inú rẹ̀ ń dùn bó ṣe ń rọmọ ẹ̀. Wọ́n ní ṣé bí inú rẹ̀ ṣe ń dùn bó ṣe ń rí ọmọ rẹ̀ yẹn, wọ́n ní ṣé kò yẹ kí ó bá Wùmí náà sọ òótọ́ ọ̀rọ̀ láti ṣe the needful lórí ikú tó pa Mohbad? Wọ́n ní so kàkà kó ṣe bẹ́ẹ̀, wọ́n ní ó ń gbé Wùmí lẹ́yìn káàkiri, pé ó ń kọ́ Wùmí ní ìkọ́kúkọ́, pé òun dẹ̀ ń pọn ọmọ tiẹ̀ káàkiri, pé ajá mọ ọmọ tiẹ̀ fún lómú ló fọ̀rọ̀ náà ṣe. Wọ́n ní so ẹni tí ó ń ba orí Wùmí jẹ́, tó ń borí ọmọ ọlọ́mọ jẹ́, wọ́n ló dẹ̀ ń torí ọmọ tiẹ̀ ṣe. Wọ́n ní number two ni pé gbogbo ọ̀rọ̀ tó bá yẹ kọ́mọ rẹ̀ ó sọ lórí íńtánẹ́ẹ̀tì, Ìyábọ̀ gan ló máa ń sábà bá dáhùn tàbí kó bá fọ èsì, pé kí ló dé tí ó fi jẹ́ pé ó máa ń gba wájú gba ẹ̀yìn fún ọmọ rẹ̀ tó bí gangan. Ṣé bí àwọn ọmọ ọlọ́mọ tó kó sábẹ́, wọ́n ní ó ti bá yé ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́, wọ́n ló dẹ̀ ń tọ́ ọmọ tiẹ̀ ṣe, pé kí ló wá dé tó jẹ́ pé òun náà ló tún jẹ́ spokesperson fún ọmọ rẹ̀ tó bí, pé gbogbo àwọn nǹkan yẹn òun ló ń bí àwọn nínú. Lọ́nà àkọ́kọ́, bí àwọn blogger ṣe ń bú Ìyábọ̀ Òjó pé àṣejù rẹ̀ ti pọ̀ jù lórí wedding ọmọ ẹ̀ tó ṣe ní Nàìjíríà, tó tún lọ ṣe pẹ́rẹpẹ́rẹ ní Tanzania, bẹ́ẹ̀ ni wọ́n ń blame ẹ̀ wípé bó ṣe ń tọ́ ọmọ rẹ̀ sọ́nà, kí ló dé tí ò lè tọ́ Wùmí ìyàwó Mohbad tó wà lọ́dọ̀ rẹ̀ náà sọ́nà? Wọ́n láti wí pé kí ló dé tó jẹ́ pé òun ló tún jẹ́ agbẹnusọ fún ọmọ rẹ̀. Ìbéèrè bẹ̀ ni pé bí Ìyábọ̀ Òjó ṣe ń ṣe wedding ọmọ ẹ̀, kódà gan àti ìgbọ̀ kó tó lọ ṣe ń bò mí lójú tèmi bí kó tó lọ ṣe ń bò mí ni, ṣé a lè sọ pé nǹkan tí ò da ni Ìyábọ̀ Òjó ń ṣe bí ṣe ń ṣègbéyàwó ọmọ ẹ̀ táyé ń gbọ́ tọ̀run mọ̀ ni, àbáwọn tó sọ̀rọ̀ ni wọ́n ní point? Bí ó ṣe jẹ́ pé ó máa ń gbawájú gbẹ̀yìn lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, pàápàá jùlọ ibi tẹ́ bá rí tó ti fẹ́ sọ̀rọ̀ tó tàbùkù ọmọ rẹ̀, Ìyábọ̀ ti fò àti sáré reply. Ṣé a lè sọ pé nǹkan tó burú òun ni bó ṣe ń rágà bo ọmọ tiẹ̀, àbí ṣá lè sọ pé nǹkan tí ò dáa bí wọ́n ṣe fẹ̀sùn kàn wípé irú àwọn èèyàn bíi Wùmí ìyàwó Mohbad àtàwọn míì tó ń bẹ lọ́dọ̀ ẹ̀, wọ́n ní kò ràgà bo wọn? Ṣé ọ̀rọ̀ wà ń bẹ ṣá? Ṣá lè sọ pé ọ̀rọ̀ wà ń bẹ? Níta ní agbéyẹ̀wò nìyẹn. Kí ẹ wá tó lọ, Akànnì ká lè pass káwọn èèyàn lè mọ ibi tá à ń lọ lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ já lọ polówó ọjà. Tá a bá ti polówó tán, ká wá kí Gbogbo ẹsẹ̀ kan tẹ́ ìfẹ́ gbọ́ náà nìyẹn.
Lẹ́ẹ̀kan fẹsẹ̀ kan. Kásá ìlú ẹsẹ̀ kan, Alájì.
Ká wá fi ẹsẹ̀ kan bí ẹsẹ̀ jìgàn, tamurege jìgàn, jìgàn bàbá ọjà. So ká wá lu ẹsẹ̀ kan ká fi gúnlẹ̀ sórí ètò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn. Àmọ́ ẹ̀yin tó bá pé ẹ̀ gbọ́ fóònù nọ́mbà iléeṣẹ́ OEA dáadáa, nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ náà òun lélẹ́yìí: +34. Nọ́mbà tí wọ́n ń lò yìí ní nọ́mbà tó ń lò ní orílẹ̀-èdè Spain àti ní UK àti ní Nàìjíríà. Mo fẹ́ pè fún yín yẹn, kò ń ṣe +234 ni mò ń pè o. Nọ́mbà yẹn, nọ́mbà tí ó jẹ́ torílẹ̀-èdè Spain, ṣùgbọ́n nọ́mbà kan yẹn náà máa ń lò ní gbogbo ibikíbi tó bá wà: +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn ló já sí apá ọ̀dọ̀ wọn. A jẹ́ pé lẹ́yìn ìgbà tí a ti polówó ọjà tán,
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí àwọn èèyàn wá.
DJ Babjé dẹ̀ ti kí ara lé.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé ká fi orí ọ̀fẹ́ yẹn ká fi kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni.
Àwọn táwa fẹ́ kí yẹn, àwọn èèyàn mẹ́sàn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn mẹ́sàn la fẹ́ kí.
Ẹ jẹ́ kí
Tó a kí mọ̀mọ́ yanyan pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí mi sí.
Ìyẹn Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Bẹ́ẹ̀ni, yèyé Mòfìkí wage yányán.
A kí ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, a kí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí.
Mama J. Ẹ káàbọ̀ mà.
Prophetess, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Prophetess Prophetess Mama J. Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Bẹ́ẹ̀ni,
A kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀. Alájà Daudu láti Amẹ́ríkà náà ni, bó tiẹ̀ jẹ́ pé wọ́n wà lórílẹ̀‐èdè Saudi Arabia bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwa kí ambassador Májèóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, Grandma wa láti Amẹ́ríkà.
Agbọ̀rọ̀dùn. Ẹ káàbọ̀.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Mrs Ọlábímpé, káàbọ̀ sórí ètò láti Amẹ́ríkà. Chief Mrs Abraham Ìlọ, sànù wa ní rédíò.
Sáàni wa nù.
A dẹ̀ kí Mrs Monique Akínpẹ̀lú. Ẹ káàbọ̀ sórí ètò, Mrs Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ni, a kí wọn. A kí wọn.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, a kí wọn pé wọ́n káàbọ̀. Àti Yétúndé láti Badagry ọ̀nà tí wọlé bá ṣe ń sọ̀rọ̀ yìí. Lẹ́yìn ìgbà náà, kí á kí Mr Rafiu Ismaila láti China.
A kí yín.
Mr Adeyemi Babson láti Kòròdú.
Láti Kòròdú o.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí yín o.
Mọ́rí bí àjà ṣòro.
Yé gidi.
Akíyé Èkìtì pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí yín o.
Adẹ̀ kí Mrs Ọmọwá láti UK.
Láti UK, ẹ káàbọ̀ o.
Àkí Mrs Adéọlá Ẹ̀sán. Bákan náà, àkí Mrs Id Noble tí wọ́n jẹ́ Yèyé Oge QH Radio.
Yèyé Oge Radio.
Mr Moses Diwa láti France.
Láti France, a kí yín.
Àkí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó ìgbà tí a ti kí àwọn tí ó ti wọlé for now, Alájà Bùnmi, mo fẹ́ kú mbẹ́ làwọn náà wọlé. Alájà Bùnmi àti ìyá àwọn boys Láti Amẹ́ríkà, a kí yín pé káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
A kí Mr. Azeez láti Èkó.
Láti Èkó.
A kí yín pé káàbọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Àwa kí Alhaji Tajudeen láti Verona.
Láti Verona.
Alhaji Tajudeen, a kí wọn láti Verona.
Láti Verona.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Ojú òní tì yín.
Ẹ káàbọ̀, bàbá.
Àwọn ti Verona Connection.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ kí Mrs Alaka, Mrs Ọmọbọ́láńlé Alaka láti Èkó.
Láti Èkó.
Ẹ ṣé gan, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò, bàbá àti ọkọ Rámọ́tà.
Kò lè ṣe lọ́wọ́.
Ọmọ jagun.
Ọmọ jagun. Mo mọ̀ fáwọn náà, àwọn ló ní slang yẹn.
Mrs Susan Ogunnaike láti California.
Láti California.
A kí ẹ pọ́ káàbọ̀. Àwa kí Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi, a kí ẹ pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà.
Yányán tù nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ẹ tẹ́ bá gbọ́ orúkọ tẹ́ ṣe wà lórí rédíò, ẹ lórí ọ̀fẹ́ láti fi ẹ̀hónú hàn o.
Bẹ́ẹ̀ni.
A kí yín ló kọ Ọlọ́run, àfọkọ Ọlọ́run, àfi kí yín káàbọ̀.
Àfi kí yín o.
Tó lábẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a wá lọ kí ìyá rere.
Ìyá dáadáa.
Ká lọ kí lọ́lí màmá.
Mama.
Ká forí ọ̀fẹ́ yẹn kí màmá olóyè rẹpẹtẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Sórí ètò.
Ǹjẹ́ tí lọ́lí màmá tí wọ́n bá ń gbọ́, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ìyá ẹgbẹ́ wa, Matron QH Radio, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò, lọ́lí màmá.
Ẹ káàbọ̀.
Ọ̀rọ̀ tí a gbé wálẹ̀ kan, ó dàbí pé mo ti yàn. Yíyan tí mo dẹ̀ yan, ìdí tó jẹ́ yíyan náà ni pé kí a lè mọ ibi tá à ń lọ, kí gbogbo àwọn olólùfẹ́ wa lè gbáradì, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ pè wọlé sórí ètò. Ọmọ jagun láti Libya, wọ́n máa ń fẹ́ pè wọlé sórí ètò. Tẹ́ bá fẹ́ pè, ẹ máa tètè wọlé sórí ètò tá a bá ti wà lórí program. Ìyẹn ọmọ jagun láti Libya.
Láti Libya.
Àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin yẹn tẹ́ bá wà lórí rédíò, tẹ́ bá dẹ̀ wà rédíò, ẹ try kó jẹ́ pé gbogbo wa ni a máa máa dá sétò, torí pé níta sọ kò ń ṣe nǹkan tá a lè fọgbọ́n orí tiwa decide lórí ẹ̀, bí ó ṣe pé òye tẹ̀yìn èèyàn ó ṣe pàtàkì sí wa gan. Tó kó tó ní pé bóyá a máa padà sí orí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tá à ń sọ, June 12 lè ní.
Èní ni June.
Èní ni àyájọ́ ọjọ́ tó fi ń ṣèrántí ikú tó pa olóyè MKO Abiola. Àwọn ọ̀rọ̀ kan ti wá jáde lára ọ̀rọ̀ tí Tinubu sọ. Tá a bá ti kà tán, òun la máa kọjá lọ sórí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tí à ń sọ lọ. Ìdálọ́lá fún Kudirat Abiola àti àwọn kókó míì tó jẹyọ nínú ọ̀rọ̀ tí ààrẹ Tinubu sọ ní June 12 rèé. Ìròyìn kan jáde, ó ní òní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2025, òun ní àyájọ́ ọjọ́ ìjọba àwa ara wa pẹ̀lú ìrántí ètò ìdìbò eléyìí tí MKO Abiola tí ó ti jáwé olúborí nínú ìdìbò sí ipò ààrẹ June 12 ti ọdún 1993. Ìròyìn náà sọ pé ní ọdọọdún òun ni àwọn ààrẹ tó bá wà lórí àlééfà ni wọ́n máa ń bá aráàlú sọ̀rọ̀ láti ilé ààrẹ. Àmọ́ ní ọdún yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ibẹ̀ ló ti ṣe àyájọ́ June 12, tó sì fi àsìkò náà kéde àwọn ìgbésẹ̀ kan tí ìjọba rẹ̀ gbé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ Tinubu kéde pé òun ti fi oyè ńlá orílẹ̀-èdè Nàìjíríà dá àwọn èèyàn kan tó kópa ipa ńlá lásìkò June 12 ọdún 1993 lọ́lá. Gẹ́gẹ́ bí Tinubu ṣe sọ, ó fi oyè ńlá náà dá ẹni tó ti jẹ́ ìyàwó olóògbé MKO Abiola, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn fúnra wọn náà wọ́n ti padà di olóògbé báyìí. Ìròyìn sọ lọ́wọ́ ọ̀sàlẹ̀, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ló fi oyè dá Kudirat Abiola tó jẹ́ aya olóògbé Moshood Abiola tí ó fi dá lọ́lá. Bákan náà ni wọ́n ló fi dá ẹni tó jẹ́ alága àjọ elétò ìdìbò NEC ní ìgbà náà, ìyẹn Nwosu, tó fi mọ́ igbákejì ààrẹ nígbà kan rí Shehu Yar'Adua pẹ̀lú àwọn yòókù, wọn ló fi dá wọn lọ́lá. Tinubu kéde èyí ní ìgbà tí ó ń bá àwọn aráàlú sọ̀rọ̀ fún àyájọ́ ìjọba àwarawa. Ìròyìn sọ pé tí ẹ ò bá gbàgbé, Moshood Abiola ó ní wọ́n kéde pé ó borí ètò ìdìbò ààrẹ ọdún 1993. Bí a ṣe ń ṣe àyájọ́ ọdún 26 ìjọba àwarawa ọ̀hún, eléyìí tó jẹ́ pé ó tọ́ kí a fi oyè ńlá ká fi dá àwọn èèyàn tó kópa ní àsìkò ìgbà náà láti rí i pé àríjọba àwarawa gbà, àwọn tó ṣiṣẹ́ takuntakun. Tinubu ní ó tọ́ káwọn fi dá wọn lọ́lá. Pẹ̀lú èyí, mò ń kéde fífi oyè CFR, ó ní òun fi dá Kudi Abiola lọ́lá o fún ipa tó kó àti iṣẹ́ ribiribi tó ṣe fún ọkọ ẹ̀ lásìkò ìdìbò June 12, 1993. Bákan náà ni ààrẹ Tinubu ló tún fi oyè CON dá ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Nwosu àti oyè GCFR ó fi dá Shehu Musa Yar'Adua lọ́lá. Àwọn yòókù tí ààrẹ fi oyè dá lọ́lá wọ́n tó pọ̀ níbẹ̀ tí pé ọkọ̀ wọn gùn rẹpẹtẹ. Yàtọ̀ sí èyí, àwọn èèyàn míì tí ààrẹ tó fún ní oyè tó fi dá lọ́lá ní àwọn tó jẹ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn pẹ̀lú àwọn agbẹjọ́rò Fẹ́mi Fálànà, àgbà òǹkọ̀wé Wọlé Ṣóyínká àti Bishop ìjọ Sokoto Diocese Hasan Kuka. N kò dá ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú tuntun dúró o. Ààrẹ Tinubu tún jẹ́ kó di mímọ̀ wípé irọ́ tó jìnnà sí òótọ́ ni pé òun ti fi òfin de àjọ INEC láti má ṣe fi ààyè gba ẹgbẹ́ tuntun tí àwọn olóṣèlú bá fẹ́ dá sílẹ̀. Ààrẹ ní òun kò gbé ìgbésẹ̀ kankan láti jẹ́ kí INEC kó má fi ààyè gba ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú tuntun. N kò sọ èyí rárá wípé kó má sí ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú tuntun rárá o. Ó ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, yóò jẹ̀bi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tí kò bá fi ààyè gba kí àwọn èèyàn kan darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà. Ó wáá fi àsìkò náà ó fi kí àwọn ọmọ Nàìjíríà àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tuntun láti ìpínlẹ̀ Delta àti Akwa Ibom wípé púpọ̀ wọn tó ti darapọ̀ mẹ́gbẹ́ APC. Tinubu ní wọ́n káàbọ̀ sínú ìjọ mímọ́. Bákan náà òun ni Tinubu tún ní òun kò ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún ẹgbẹ́ òṣèlú kankan láti tò ilé wọn nítorí inú òun dùn bí ó ṣe ń dàrú. Ẹ wo, ẹ jẹ́ ká ka díẹ̀ ká mẹ́nu dákẹ́. Mi ò ní ẹ sọ díẹ̀ kẹ́ mẹ́nu dákẹ́ o. Àwa ka díẹ̀, ìròyìn pọ̀ ń bẹ, ṣùgbọ́n nǹkan tá a fẹ́ gbé wá sí orí ètò, ọ̀nà ibi tá à ń lọ yẹn ó pọ̀ díẹ̀ ni mo ṣe rò pé lára àwọn ọ̀rọ̀ díẹ̀ tí Tinubu báwọn èèyàn sọ, ẹ̀ ó ní a ní kí akàkà díẹ̀.
Bàbá.
Ìyẹn Èkìtì níṣẹ́ nínú sàárè ni yóò ti máa fọlá dákúndé Abíọ́lá lọ́lá àtàwọn ìwòsù.
Tí mo fẹ́ sọ gangan náà nìyẹn lórí abala ti.
Ṣùgbọ́n mo rí pé ní nǹkan bí ọdún 6 sẹ́yìn, wọ́n fi oyè dá, Buhari náà fi oyè dá MKO Abíọ́lá lọ́lá, tó jẹ́ pé Mr.
Bàbá
Kọ́lá Abíọ́lá àná lọ gba award yẹn.
Lọ gba Award yẹn.
GCFR náà fún wọn.
Bẹ́ẹ̀ni. Ó wá di GCFR mélòó?
Ẹ no, ẹ ṣe pé ìyàwó náà fún sìn.
Ok, ìyàwó lọ fún sìn.
Yẹ Kúdí Abíọ́lá.
Kúdí Abíọ́lá.
But MKO Abíọ́lá gangan ni Buhari fúngbà yẹn.
Fún ní GCFR.
Ẹlẹ́gbọ̀n àgbà, wọ́n ti wọlé sórí ètò.
Ẹ̀gbọ́n àdúgbò.
Ẹ̀gbọ́n àdúgbò olójúba dẹ́rù bọ́mọ mi.
Mr. Ayékọ̀ọ́tọ́.
Ayé kọ́ akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ kí Mrs Bewaji Akíyan káàbọ̀ láti Florida.
Láti Florida, orúkọ yẹn jẹ́ tuntun létí tèmi, ó tuntun.
Ó tuntun. Akíyan káàbọ̀ láti Florida.
Akíyan.
Tó.
Alhaji.
Àwa kí grandma àfin.
Akí grandma àfin, ìyá dáadáa.
Mo rí tí màmá ti ọ̀rá yọ lọ́wọ́ ọ̀sàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Grandma àfin, ìyá wa dáadáa.
Bẹ́ẹ̀ni, akí wọn.
Akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Grandma àfin. Tó ó yá.
Alhaji Quadri Hamzat.
Etí ẹ má pè mí mọ́.
Ẹ jẹ́ ń pè yín.
Ẹ má pè mí.
Àyín tí mi ò tí mi ò ṣe ní pè yín yẹ, Ọlọ́run ò ní jẹ́ ń rí.
Ọkàn mi ò fẹ́. Ẹ gbó gbígbó kan.
Gbígbó kan owó ni.
Tó wo ni ọ̀yà ẹ̀já máa gbé tó lọ.
Ẹ mú owó ẹ mú kí ẹ à ń ta ni.
Ẹ tó ń ta gbígbó. Ebi ẹni gbígbó ajé ìpàdé rẹ̀.
Ẹ ṣe ìyẹn ajá tó bá jẹun kánú, owó tó bá jẹun kánú tí ò mú rọ́ọ̀nù o.
Ọ̀yẹ̀ sáwò ẹja gbéra tán.
Alhaji.
Káwọn yẹn lè mọ.
Bẹ́ẹ̀ ni, ká gbéra tán, ká má lẹ̀ bọ́dì mọ́lẹ̀ nítorí wípé àwọn ò fẹ́ lẹ̀ mọ́lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tí bàbá Tinubu tó ń fi oyè dá Alhaja Kudirat Abiola lọ́lá.
Ẹnjìnìá Abdul Akin, káàbọ̀ láti Àbújá.
Àbújá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lórí ètò, kókó mẹ́ta ni. Ìkan nínú ẹ̀ òun ni ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tí àwọn èèyàn ń sọ. Wọ́n ní ṣé wedding nìkan ló wáá fi ojoojúmọ́ ayé rẹ̀ máa ṣe ni? Ọ̀dọ́ èmi ò rí nǹkan tó burú bẹ̀, torí mi rò pé n tó bá wo lówó ló lè fowó ẹ̀ ṣe.
ló ń Fowó ẹ̀ ṣe o.
But bí wọ́n ṣe ń attack ẹ̀ pé fẹ́fẹ́ afẹ́fẹ́ rìtí ẹ ti pọ̀ jù, Pé ó ṣe wedding tán ní Nàìjíríà, ó tún lọ ń ṣe afẹ́fẹ́ rìyẹ afẹ́fẹ́ rìtì ní Tanzania, wọ́n ní ó ti pọ̀ jù, tí ẹ ti pọ̀ jù.
fẹ́fẹ́ yẹyẹ.
Bákan náà ni wọ́n tún sọ débi wípé wọ́n ní ṣe n'Ìyábọ̀ Òjó ń dáàbò bo ọmọ ẹ̀ bígbà tí pẹ́pẹ́yẹ àtàdìẹ tó bá ń dáàbò bo ọmọ wọn. Wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ rí, Ìyábọ̀ ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ jẹ́. Wọ́n lo ìyàwó Mohbad, wọ́n fi ṣàpẹẹrẹ pé à bó ṣe ń tọ́jú ọmọ tiẹ̀, wọ́n ní ṣé kò yẹ kó put Wùmí náà sí right direction, pé ó mọ ọmọ tiẹ̀ tọ́jú, ó dẹ̀ ṣe àwọn ọmọ ọlọ́mọ lọ́nà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, àwọn tó jẹ́ àwọn tiẹ̀ náà takú pé kò ṣe ọmọ ọlọ́mọ lọ́nà o. Wọ́n lè ta bá kọ́ ní nǹkan tó bá ṣe, nǹkan tó wà ní onítọ̀hún òun náà ló ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun lọ́rọ̀ June 12 tá a lágbé wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ kí àfòyè gbé. Wọ́n wá ní gbogbo ibi tí ọmọ Ìyábọ̀ Òjó bá ti fẹ́ sọ̀rọ̀ ńgbà míì, wọ́n ní Ìyábọ̀ ló ń gba wájú tó ń gbẹ̀yìn tó ń bá sọ̀rọ̀, tó ń gba wájú tó ń bá sọ̀rọ̀. Wọ́n ní sọ yẹ kó máa bọ́ mẹ́ sọ̀rọ̀ pé etí yóò bá fi ṣe yẹn, àwọn ọmọ ọlọ́mọ ni kó má bàa yé wọn jẹ́ mọ́. Ok, mo ní àmú aṣọ́rí ètò tí a bá dẹ̀ ti sọ, a lè gbọ́ bí yóò ṣe lọ. Tó ọ̀rọ̀ rẹ̀ òdíje bá jẹ́.
Alájì sẹ́rí, ọ̀rọ̀ ti June 12 ni màá kọ́ ta lé lórí. Ẹ a ní tó fi dá àwọn oyè tó fi dá wọn lọ́lá, bóyá wọ́n ní wọ́n jẹ̀bi àbí
àbí wọn jẹ̀bi, sódà bí ò dáa.
Bóyá ó dáa lójú àbó dáa létí. Ó dùn gbọ́ létí lójú tèmi ní, but kò dùn mọ́ni nínú, torí wípé n tó yẹ kó ti da nínú ìlú wa ló ti bàjẹ́ láti 1993.
Aki Mrs Fọláṣadé, káàbọ̀ láti Amẹ́ríkà.
Wọ́n bà gbogbo kínní ìjẹ́ láti 1993, nígbà tó yẹ kó gbéjọba lẹ̀ tí wọ́n gbéjọba lẹ̀.
Ṣẹlẹ̀ bí wọ́n ṣe tọrọ àforíjì ní
Wọ́n ṣe tọrọ àforíjì láfta
20 something years.
26, 20 something years. Alhaji, ṣé bó ṣe bá ṣe máa bá a lọ náà rèé?
Wọ́n ní ká ọmọ Nàìjíríà foríjì àwọn.
Ọ̀ á náà àforíjì wọn, á láàforíjì wọn, àmọ́ wọ́n ti wá sọ wá di ọmọ Ísírẹ́lì. Ìrìn àjò 40 ọjọ́, wọ́n ti sọ dogójì ọdún fún wa báyìí.
Wọ́n ti sọ di 40 ọdún.
Wọ́n ti sọ dogójì ọdún. Ìyẹ́ làwọn àrọ́mọdọ́mọ lọ́wọ́ à ń jẹ yìí ń sìn, tó yẹ ká máa jẹ tọ̀ìtọ̀ì báyìí, káwa náà dàbí Amẹ́ríkà, ká dàbí gbogbo ẹ̀ báyìí. Lóòótọ́, ẹ má jà parọ́, a lè sọ pé tábíọ́lá bá débẹ̀ náà bóyá ó máa ṣe tán o, òun náà ṣé wọn tó ń ná lè ṣe ni. Àmọ́ a ní believe wípé ká nípa Bíọ́lá débẹ̀ ni, at least nǹkan máa yàtọ̀. Ká wá padà sórí oyè tó fi dá wọn lọ́lá. Oyè tó fi dá wọn lọ́lá yẹn, lójú tèmi, kò make sense. Ẹ ṣe ríru oyè yẹn ń sìn, Alájì? Mi ò mọ o, ẹni tó bá mọ̀ bóyá ó lè sọ fún wa o. So come with salary nínú ni?
Àìrọ̀ o.
Kò ní salary nínú.
Ìyá salary báwo?
Kò sówó kankan lórí ẹ̀.
Rárá, oyè nìkan ni.
Oyè nìkan. So oyè yẹn fẹ́ni tí ó sì láyé, báwo ló ṣe fẹ́ lò ó? It's a waste of time.
Àwọn ọmọ wọn náà gbé fún.
Àwọn ọmọ wọn.
Ṣùgbọ́n orúkọ ìyá wọn náà kọ síbẹ̀.
Orúkọ ìyá wọn ló wà ń bẹ, orúkọ tí wọ́n kọ́. Mi lè nítorí pé wọ́n ti ní mọ́mì tèmi ń sìn kí wá sọ pé mi ní Balógun Babájídé GC ọmọ GCFR. Èmi kọ́ mo ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè ṣe sọ, kò ní salary inú, kò ní benefit kankan.
Ẹ̀bùn wọn á máa fi pè yín bí ìgbà téèyàn bá bímọ. Ṣé ẹ̀gbẹ́ni tó bá bímọ ń sìn, wọn á máa fi pè é. Lóòótọ́, ẹni tó bá bímọ, ọmọ ló máa sìn. Ẹni tí ò dẹ̀ bí náà, ọmọ ló máa sìn.
Alájì.
Gbọ̀n wọn á kàn máa forúkọ ọmọ yẹn pè wọ́n pé GCFR.
So Ìyìn tó wà fún nìyẹn pé ọmọ GCFR.
tó wà fún nìyẹn. Ọdún kò ṣe Kò ṣe gbowó báńkì o.
ṣé wọ́n lò ó? Ṣé wọ́n tiẹ̀ lò ó? Inú sàárè lọ ti ń fún wọn. Ṣé wọ́n lè lọ sójú olórí ìyá wa Kudirat Abíọ́lá?
Ẹ wọ́n lè gbé lọ bẹ̀ kan lọ praise.
Wọ́n á wá dìde, wọ́n á máa lù káàkiri pé èmi ní GCFR.
Alájẹ, jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Gbogbo oyè yẹn lọ́dọ̀ tèmi, wasting of time ni. GCFR fún kíni tó jẹ́ pé ológun lè take over lọ́la ń sìn, ká má gbógun GCFR kankan mọ́. So what's the benefit? Kò sí benefit kankan bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá wọ́n ní àbọ̀yé fún wọn GCFR rẹ wọ́n lára létí Emefiele ń ṣe kínní, wọ́n fún wọn ní ìdajì o, kọ́ máa manage ẹ̀ torí pé tó ṣẹlẹ̀ o.
Ó ṣe wá jẹ́ kí ibi ilé Emefiele lẹ́ mú.
Ẹ no, sẹ́mo ó yẹ kó come with benefit. Ṣe nínú àwọn kínní, ok, tẹ́ bá máa fún wa ń sìn nígbà tẹ nísìn, wọ́n tún dá wàhálà kún ọrùn àwọn ọmọ olóògbé ni. Nísìn àwọn bàbá ń bàbá tó wà ní apá kan tí wọ́n tó rọra ń wò wá wá di wípé àwọn ọ̀rẹ́ wọn, gbogbo family náà àti àwọn ti fún wa ní GCFR o. Wọ́n máa invite wọn gbọ́mọ GCFR tó ti ṣolóògbé lọ́jọ́ kìíní àrò àwọn rèé o. Nísìnyí wọ́n máa invite wọn lọ party, wọn àti gbogbo ẹ̀ sówó tí wọ́n kọ́ lọ́tún máa náà yẹn sìn.
Torí mo rántí pé ẹ̀gbọ́n Kọ́lá Abíọ́lá, àwọn náà gba ti Chief MKO Abíọ́lá náà bíi 6 years ago.
So tó bá yá sí, tó bá invite wọn káàkiri, wọn ní ẹ rí wọn ní ọmọ GCFR nìyẹn o, ẹ fún àwọn máa láti fún wa ní nǹkan, wọn á tún bẹ̀rẹ̀ sí ní náwó tí ò yẹ kọ́.
Buhari ló fún
Ní tèmi rí nìyẹn o. Àbírú GC ọmọ GCFR máa wá sí party mi sìn, wọn á kàn ṣọ́ wọn wá ní.
Ah, bí wọ́n tiẹ̀ fẹ́ fi nǹkan lẹ̀, GCFR gbọ́dọ̀.
GCFR, wọ́n kọ́ dágbèsè bá àwọn ẹlẹ́lẹ́ni ni. Kì í ṣe pé bóyá ní, kì í ṣe pé bóyá ilé kan ló ń tọ́ sí àwọn GCFR o, pé ó dáa, àfilẹ́ ìyàfi sọrí yín o. These are not the things we want lọ́dọ̀ tèmi. Tó bá ní pé òkè wọ́n fẹ́ dá wọn lọ́lá, irú àwọn ibì kan wà tó lè change, tó lè rename lórúkọ wọn.
Bí irú àwọn ojú ọ̀nà tó jẹ́ ti Kudirat Abíọ́lá, ṣe pé irú ẹ̀ wà lọ́jọ́ ta.
Lọ́jọ́ ta, bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀ wà mẹ́.
Irú highway yẹn ń sìn, wọ́n lè decide ń gbókè, fine, báyìí la ṣe fẹ́ kí a fẹ́ tún ṣe.
Pé ìyẹn gan ju owó lọ.
Ìyẹn kan ju ó ju gbogbo iye yìí lọ.
Ẹ dákun.
Ok, a rí part kan ní airport tá a lè kọ́ra sọ ní Kudirat Abiola lobby.
Àbí?
Tó dẹ̀ máa international lobby or something, pé ibi báyìí lọ́ọ́ ti lè máa wọ kinní kan tó máa change ẹ̀, àbí bóyá stadium kan lọ́dẹ̀ tó máa change orúkọ ẹ̀ ní àbọ̀jà kan lọ́ọ́ máa ní Alhaja Kudirat Abiola's market.
Kí torúkọ yẹn ṣáfì ní parí.
Tó orúkọ yẹn ò ní fi ní parẹ́. Alhaji Báyé sọ GCFR lé ní o ti tán náà nìyẹn, omi ní parọ́ fún yín, torí kò, it doesn't come with salary, it doesn't come with anything. Ẹ tún kọ́ àwọn ẹni ẹlẹ́ni sí wàhálà ní lọ́dọ̀ tèmi. But n tó ń dùn mí gangan tó jẹ́ particular ni pé ó ṣe jẹ́ pé gbàtà bá ti kú la máa ti mọ ìyá ara wa.
Ẹ kíní yẹn kọ́ mọ̀lẹ́ ayé.
Ó ti common jù, especially láàrin àwa Yorùbá, especially láàrin àwa Yorùbá. Igbo máa ń celebrate ara wọn nígbà tó wà láyé ni. Ó ṣe jẹ́ gbà tí àwọn bàbá yìí, àwọn ìyá yìí ti kú tipẹ́ tipẹ́ tipẹ́. Aláàjì, wọn ò lè wo sùsùsù kọ́ ní òkè fine. Ẹ worú túbá tí bàbá Babangida tọ́nà túbá
Ẹ tó túbá tí wọ́n lọ gbogbo ọmọ Nàìjíríà.
Kọ́ wá wò pókè.
Wọn náà rí pé gbogbo táwọn ṣe Fábíọ́lá, wọ́n rí pé kò yẹ káwọn ṣe.
Kò yẹ káwọn ṣe. Kọ́ wá wò pókè, fine, lóòótọ́ mo fẹ́ túbá, mo dẹ̀ mo rọ family Abiola á fọ gbogbo ohun tí mo ní láyé yìí, mo là sí méjì, ẹgbẹ́ kódà kan.
Ẹgbàdá kan kan náà pọ̀.
Wọn ò lè ṣe yẹn. Wọ́n wá ń kọ́ nu ìwé, ìwé tó tún máa fowó rà. Ẹ mọ iye tí president Ghana ra ìwé? Gbogbo àwọn dignitaries tó wá, ẹ mọ iye tí wọ́n ra ìwé kọ̀ọ̀kan? Ẹni tó rà tó kéré jù ló ra $5,000 tó kéré jù lọ́jọ́ tó launch ìwé.
Ló ra $5,000.
$5,000 lórí ìwé tí mo tún máa lọ fi wàhálà kà, torí mo tún láti fàsìkò lẹ̀ kí n tó tún kà á ni.
Tẹ bá ń jẹ gúgúrú, ẹ lè kà dáadáa.
Alájì, gbogbo àwọn kinní yìí kì í ṣe pé bóyá tẹ bá fẹ́, tẹ bá irú túbá tó túbá yẹn, tó bá jẹ́ pé mi ni ọmọ Abiola ni, màá sue bàbá yẹn ni. I will have to sue Nigeria because kinní yẹn wà lára nǹkan tó ṣekú pa so many people. Okay, sìn àtúwá ń sọ àwọn yẹn, ẹ̀ sọ̀rọ̀ Kudirat Abiola, ẹ̀ ṣe gbogbo ẹ̀ lásìkò ìgbà yẹn, kó tiẹ̀ jẹ́ pé èmi ò tí gbọ́n dáadáa ń gbà yẹn much. Mo gbọ́ wípé riot ṣẹlẹ̀ tí gbòòrò dàrú.
Kódà, Kò ń ṣe riot, irú riot yẹn ò tún tí ì padà ṣẹlẹ̀. Irú riot tó ṣẹlẹ̀ ńgbà yẹn.
Nígbà yẹn.
Gbogbo ọ̀lẹ́ tẹ́ bá fi ń bú wa yẹn.
Gbogbo ẹ̀ lọ dànù.
Riot ńlá ni bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ó jẹ́ riot tó jẹ́ pé wọ́n ń dáná sun táyà lójú títì. Ǹjẹ́ ẹ mọ̀ pé kíní yẹn ó le ju EndSARS lọ?
Oh, ah.
Torí wọ́n ń dáná sun àti lẹ́kọ̀ọ́ àti nìbàdàn àti ní kíní
Alhaji, ṣé mọ̀ wípé àwọn èèyàn kú nígbà yẹn náà?
Rẹpẹtẹ.
Ẹ̀yin náà sọ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn kú. Ẹ gbé ibi tí riot bá ti ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé Ikú máa ṣẹlẹ̀.
Wọ́n ń fi Wọ́n ń dá wọn Kudirat Abiola nkankan of blessed memory, wọ́n ń dá wọn lọ́lá. Ṣé wọ́n dá gbogbo àwọn tí wọ́n kú ń gbà yẹn tó lose family wọn, ṣé wọ́n dá wọn lọ́lá?
Irọ́, irọ́.
Ṣé wọ́n gbé GCFR lọ fún àwọn Indike, àwọn èmi ní Laisi, àwọn èmi ní Súnkànmí tó kú ń gbà yẹn?
Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sórí ètò, Ọ̀túnba Gbolé.
Gbogbo àwọn tó lose life wọ́n gbà yẹn, they are not nowhere to be found. Rabaraba ń pé ẹlòmíì lose family ẹ̀, ó sì wà lára ẹ̀ dè ní for over 20 something years. Alájì, ẹ jẹ́ kí àwọn iṣẹ́ àwọn èèyàn wa, ẹ jẹ́ ká máa ṣe nǹkan bó ṣe yẹ ká ṣe é. Báwo dẹ̀ ló yẹ ká ṣe ṣe náà ni wípé n tó tọ́ ta mọ̀ wípé ó tọ́, ẹ jẹ́ ká ṣe é.
Ká ṣe nǹkan tó tọ́.
Ká ṣe nǹkan tó tọ́ lásìkò tó dẹ̀ tọ́ ni. Ok, ẹ ti wá rántí nìyẹn. Kò sí ní record àwọn kọ̀ọ̀kan tí wọ́n kú ńgbà yẹn náà, ó sì máa wà. You need to compensate them. Ìdílé Abiola, you need to compensate them. To me, ìjọba Nàìjíríà need láti compensate any ìjọba tó bá wá need láti compensate wọn.
Kò tiẹ̀ wá ṣe nìkan lẹ sọ tí gbogbo yẹn sọ tẹ́ ń sọ yẹn náà, gbogbo yẹn ń sọ, wọ́n ní ó yẹ kí wọ́n fún àwọn ìdílé Abíọ́lá ní owó gbàmọ́ bínú.
Gbowó gbà má bínú.
Torí pa àyàn bàbá yín jẹ.
Wọ́n yàn wọ́n jẹ ní nàá, tẹ́yìn náà dẹ̀ ti admit, so ẹ kàn sọ lẹ́nu. Alájì, ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Látìgbà tí bàbá wọn ti kú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Látìgbà tí bàbá wọn ti kú, tí MKO Abiola ti kú, ṣé mọ̀ pé kíní yẹn affect family wọn ṣá?
Ó affect o, ṣe ń pé ẹni tó láì dí àti lọ.
Ó affect family wọn because So many things fún wọn.
Ó dẹ̀ affect so many things.
Ó affect so many things tó jẹ́ wípé ìdílé wọn, wọn ò wà bó ṣe yẹ kó wà mọ́. So many things dàrú, and at the end of the day, àwọn wọ́n wá délé ní wọ́n kàn wọ́n fún wọn GCFR, wọ́n ṣe kinní kan. It's not supposed to be so. Bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó rí. Ilé ayé yìí ò lọ bẹ́ẹ̀. They need to compensate Abiola's family. Bó jẹ́ pé post kan tó bóyá ambassador kan àbí wọ́n máa lọ fún wọn ní post kan, wọ́n máa fún wọn lówó so that they will get their family rights back. Because mi ní parọ́ fún yín, family yẹn ó wreck down. Ẹ má jẹ́ ká parọ́ tán ra. Lóòótọ́, kálukú wọn wà okay, they are living fine on their own.
Ṣùgbọ́n ẹni tó láì dí àgbà tó bá ti kú, family máa lọlẹ̀.
Ó máa lọlẹ̀ ní.
Ó máa lọlẹ̀.
Ó máa lọlẹ̀. Bọ́ọ̀bà tiẹ̀ lè fún wọn ní post, ó lè fún wọn ní ambassadorial kìíní kan, appointment kan or something. They need to let them know that, okay, fine, Nigeria ṣì ṣe kìíní, Nigeria loves you and all those things. This is what we can do. Bó jẹ́ ₦1 billion, bó jẹ́ kìíní kan to compensate you on that, they will get them back on track.
Ọ̀rọ̀ wà nùkàn tẹ̀ sọ yìí, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Á fẹ́ dàbí pé ẹ kúkú ti dá bàbá wọn lóró.
Ẹ ti dá bàbá wọn lóró already.
Ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbé fún.
Ẹ gbé fún.
Ẹ dẹ̀ ti gbé fẹ́lòmíì nìyẹn, ẹ dá wọn ọmọ lọ́lá. Ọ̀rọ̀ wà mí tẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ wà mí tẹ̀ sọ yẹn.
Tá a bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ mẹ́rin, then things will be moving on well. Àmọ́ tá a bá máa sọ́nsìn, àwọn kan níwọ̀n àmọ́ nǹkan tá à ń sọ, wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe kinní kan. They need to do the right thing. Gbogbo èmi ní GCFR, it doesn't come with any benefit. Wàhálà lẹ tún kó sínú family wọn lọ́dọ̀ tèmi, because ẹ tún gbé wọn sábẹ́ sójú ayé nísìn, ẹ tún gbé wọn sójú ayé, ẹ tún gbé wọn láyé lọ́wọ́ ni. Gbogbo GCFR, gbogbo ẹ̀yẹ ń sìn, kì í ṣe pé bóyá bàbá wọn jẹ́ lójú ayé, wọn ò gbowó ẹ̀. So lọ́dọ̀ tèmi, Congratulations to their family o, àmọ́ that is not what we want.
àwọn tó gbà á.
They need to compensate that family.
Torí mo rí pé ẹnìkan náà ti sọ bẹ́ẹ̀ níjọ́
They need to compensate that family because wọ́n lose nǹkan tó wọ́n lose nǹkan ńlá gan, kò dẹ̀ easy. Ká wá padà sórí ti Ìyábọ̀ Òjó. Ah. Èmi mi ní sọ pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ ò dáa.
Torí èmi believe pé tó bá wo lówó ló fowó ẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ ni ẹ sọ.
Ṣùgbọ́n reason táwọn ìfẹ́ ń complain ò dáa, bóyá torí pé wọ́n wá rí pé ṣé ìpè kó ìmọ̀dà náà ń pè wọ́n wá lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ ló máa ń ṣì lọ́nà.
Bẹ́ẹ̀ ni. Ẹ Alhaji, Kò lọ́kàn tèmi, kò ṣì àwọn ọmọ ọlọ́mọ ní ọ̀nà.
Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ fáwọn tiẹ̀.
Ẹ ti pòwe kan lẹ́ẹ̀kan pé ajá mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú.
Fún lọ́mú.
Ó mọ
tó dúró ya kí mọ́lẹ̀.
Ọ̀yà kí mọ́lẹ̀. Bónípa bónígbà bá dẹ̀ ṣe pé gbá ẹ̀ lọ́ ṣe máa bá a gbé, lọ́ ṣe máa bá a pè é, torí wípé òun fẹ́ nǹkan rere fáwọn ọmọ tiẹ̀. Àwọn tó sọ pé ó ń ṣì lọ́nà náà, tó bá jẹ́ pé wọ́n fẹ́ nǹkan rere fúnra wọn, tó bá fẹ́ nǹkan rere fúnra wọn, wọn ò ní gbogbo advice tó bá fún yàn kọ́ léèyàn gbà o. Lọ́dọ̀ tèmi, gbogbo advice tó bá ń fún yàn, wàá yọ advice ni ǹjọ́ lọ ìpè ní advice.
Àwọn afẹ́ dàbí pé ṣé tó bá ní òótọ́ bọ̀ náà, ṣé òótọ́ bọ̀ náà.
Aha. Wàá yọ èyí tó bá wà òkè ńbẹ̀. Tó bá dẹ̀ ní pé gbogbo ẹ̀ ní ò wà òkè, wàá tún wàá tẹsẹ̀ mọ́rìn ni. As at that moment tí advice yẹn bá pì ẹ́, you can go ahead with it, but think about tomorrow also. So wípé ẹ ẹ ẹ ó mọ ọmọ tiẹ̀ ṣe kinní kan, àwọn ọmọ tiẹ̀ kò lè jẹ́ káwọn rìn ní rìn tẹ́yìn náà rìn ní bẹ́ẹ̀ ṣe pé gbá yín, torí pé òun náà ò fẹ́ regret tẹ́yìn náà regret, tó fi lè fún tó fi ń fún yín ní bad. Òun náà mọ̀, ẹ̀yin fúnra yín mọ̀ pé bad advice ló ń fún yín. So to me o, mi tí rò bóyá o ṣe nǹkan tó bad jù torí ó celebrate ọmọ ẹ̀ ní. Then gbogbo wa náà láti mọ̀ wípé Nàìjíríà àti Tanzania ló fẹ́ra wọn. Wọ́n ti ṣe wedding Nàìjíríà, àwọn tí ọkùnrin ìdílé ọkọ náà dẹ̀ fẹ́ ṣe tiwọn, ṣó máa ní kó má ṣe ni as what? Ẹ jẹ́ ká rántí, ibi báyìí kọ́ lọmọ ẹ̀ máa gbé, Tanzania níyàwó ẹ lọmọ ẹ̀ máa gbé. So definitely àwọn family ọkọ náà ṣe tiwọn. So to me, àwọn tí wọ́n ń complain yẹn, wọ́n ní kó wá jẹ sàrà ní olọ́jọ́ wọnú, ṣé pé lọ́ní omú wá ní àbíyọ̀? Àwọn tó ń complain yẹn, ṣówó yín lọ́ fi ń ṣe ni? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ, ní tó bá wo lówó ló ń fowó ẹ̀ ṣe. So to me, àwọn tí wọ́n ń try as much as possible, tí wọ́n ń try láti tó ń sọ̀rọ̀ pé ẹ ẹ n tó ń ṣe yẹn ó ti pọ̀ jù, to me kò pọ̀ jù ó, torí pé ọmọ tiẹ̀ ni, ó ń celebrate ọmọ ẹ̀ ni.
Ok, ẹ̀yin ará lé, ká má gbára wa lásìkò. Ẹ bá wa dá sí gbogbo àwọn nǹkan tá a kó wa, ká mú lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́sẹẹsẹ. Ẹ̀yin èèyàn mẹ́sọ̀ tó ọ̀rọ̀ rẹ o, ẹ bá wa dá sí kí a jọ fojú inú wò, ká jọ fòye gbé, ká jọ fòye digest tó. Ẹ máa bọ́rọ̀ bọ̀ ní yíwájú.
So ó ń ṣe tó tọ́ fún ọmọ ẹ̀ ní, kéèyàn kan má blame ẹ̀. Àwọn ẹbí Wùnmí lọ ní problem.
Ọ̀rá o.
A ti họra o.
Ẹni o.
Yẹ́ẹ́.
Ẹlẹ́fẹ́ bá kí lẹ́lẹ́fẹ́ bàjẹ́ bá.
Ìlú ó kún o.
Ó kún, ó ti kún lẹ́mìlẹ́. Omi sómi kún ni àbí báwo? Sómi táǹkì ló
Mo ṣe bọ́ ọ̀nà fẹ́ bà kankan jẹ́.
Kí nánà fẹ́ bàjẹ́. Ó tẹ̀ yẹ kẹ̀tẹ̀ tí máa gbọ́ kankan lára èdè tí mo bá yín sọ.
Òun náà ni mo ẹ ló kún, èmi náà tẹ̀ ló ń ṣẹ́ dànù.
Kẹ̀kẹ́ ó ń kún ṣẹ́ dànù náà ni mò ń kí yín.
Ẹ wò kún ní.
Níbi mo ní ẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o.
Ah!
Ẹ̀lẹ́ o.
Ah.
Oye èdè yẹn gùn.
Ah, èdè Jẹ̀bú dùn gbọ́n tiẹ̀, èdè Jẹ̀bú dùn gbọ́.
Èkìtì fẹ́ le.
Èkìtì ló le.
Àrí kan ṣe ṣe àlè dá lọ́n lé lẹ́ẹ̀bí Ọlọ́run ló ṣe gbogbo ìlú wa.
Bẹ́ẹ̀ni.
Ló dèdè yẹn rú.
Bẹ́ẹ̀ni.
Ìgbà táwa ọmọ Ádámọ̀ náà kọjá yìí wa, ara ìkọjá yìí láti ń ṣe títí dèní dèní. Ara àkọjá yìí náà làwọn ìjọba Nàìjíríà tí ń ṣe tẹ̀ ń rí wọ̀nyí. Àbí? Nígbà tó kú ti kú bá tán fi òkú dá láàyè lọ́lá, tán fi àwọ̀dù dá láàyè lọ́lá tó ṣòkú náà lọ fi àwọ̀dù dá lọ́lá àwọn aláìní kan ṣe ọmọ tí ń kú lọ́jọ́ súná. Ṣé eléyìí tó àwọn afọ́fúngbẹ́mu eléyìí tó kù nínú ọ̀rọ̀ wọn lélẹ̀? Àbí ṣé àwọn ṣé kìí ṣe àwọn náà ló pa Abíọ́lá ọ̀dà?
Àwọn ni.
Kìí ṣe àwọn náà ló pa Kudirat náà?
Àwọn ni.
Kìí ṣe àwọn ṣe rí Ọlọ́run lọ́nà wa tá à ń sìn, ó dákẹ́ báyìí, ó fọwọ́ lẹ́rán.
Ó fọwọ́ lẹ́rán o.
Ó ṣàjẹ́ kó ní kálukú kò ń jayé lè tó wù. Ṣé mo pọ́ lọ́gàn ò dá sí wàhálà, ká ṣáà máa jẹ́ ayé tó bá ti tọ́ sóní kálukú kò ká máa jẹ́ bọ̀, ká máa jẹ́ lọ bó ṣe wá pé ọ̀dọ̀ la máa sì bọ̀ sí, ọ̀dọ̀ la máa padà sí. Ẹlòmíì bẹ́lẹ̀ ọlọ́kàn máa wo ọkàn máa wo ẹ̀jì tó wà lórí fáìlì ẹni, kò ní ka nǹkan tó wà ń bẹ̀. Nígbà tó máa kágbẹ́ lòmíì jù sí inú náà lérò. Ẹ ṣàjẹ́ kán máa jayé wọn yẹn nìṣó báyìí, ó tì í dùn mọ́ wọn, kán máa jẹ́ nìṣó. Ọ̀rọ̀ tí wọn ò kàn tẹ̀ ní ìtumọ̀, àmọ́ ni kò wá wára ẹran.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní àwọn ìjọba Nàìjíríà, torí iṣẹ́ kan tẹ̀ aláàjì gan ẹ tẹ̀ máa wá prógráàmù míì gangan ṣe gan náà. Kí ló tẹ̀ wà nínú ọ̀rọ̀ Nàìjíríà tẹ̀yàn kan fẹ́ máa sọ̀rọ̀ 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 lórí ọ̀rọ̀ Nàìjíríà lójoojúmọ́? Ẹ kí ni ìwúrí, kí ni ìwúrí ẹlẹ́wọ̀n wọn tó ń wago, kí ni nǹkan dùnnú tó ń ti ní Nàìjíríà yẹn wá lójoojúmọ́ tó yẹ kéèyàn máa gbọ́rọ̀ wọn pòyì lẹ́nu lójoojúmọ́? Gbogbo country, gbogbo wọn ló advance ṣe láyé iná tí wọ́n ń jà ìgbórẹ̀yìn ní lójoojúmọ́ ayé. Àgbórẹ̀yìn ni. Ẹ wo gbogbo ìlú gbogbo bó ṣe ń develop. Irọ́ eléyìí tó yẹ kán fi túlù tí wọ́n ṣe wọ́n tó lọ kó ń jọ ìlú onílùú ni. Àtúntì rù ú dé o, kẹ́tùbọ̀ máa fi túlù yín ṣe káyé ìlú tí wọ́n kó máa bàjẹ́. Kò sí gbogbo báǹkì tó wà ní gbogbo àgbáyé tí tàn kówó Nàìjíríà pamọ́ sí. Lẹ́yìn ìgbà tán lù tó owó wa tán kó lọ sọ́sáìdì ajá ilé wọn, wọ́n òpin báǹkì fún. Ológbò ilé wọn, wọ́n forúkọ òpin báǹkì. Orúkọ girlfriend wọn, wọ́n fi òpin báǹkì. Orúkọ fámìlì ìyàwó gbogbo wọn fi òpin báǹkì. Owó tó tọ́ sí èmi àti ẹ̀yin. Àwọn olórí burúkú wọn lù tó wó wa, wọ́n wá fi wá sáná nílùú onílùú.
Nínú lílùú.
Gùdù wo ló wà nínú ọmọ ẹlẹ́dẹ̀ẹ́ wọn? Ẹ jẹ́ ká pa tí wọ́n ti jarí. Lórí ọ̀rọ̀ mo ti kó méjèèjì pọ̀, àti ti June 12 àti ti kàwọ́ọ̀dù. Àwọn náà ló rán Abíọ́lá ibi tán lọ, ṣùgbọ́n kí gbogbo wọn rántí pé ibi tán rán Abíọ́lá lọ, àwọn náà ń bọ̀ ńbẹ̀. Abíọ́lá máa dúró sí ibodè ọ̀run dè wọ́n. Wọ́n jọ lọ máa ròyìn, wọ́n jọ lọ máa ròyìn lọ́dọ̀ lọ. Ẹbí bàbá òun ló ti rìn tó ń gbọ̀n tó ń gbọ̀n tó ń gbọ̀n lórí ilẹ̀ yìí. Òun gan náà, òun náà ibi tábíọ́lá lọ náà ti ń kọ lẹ́tà sí gbogbo wọn. Ó ti ń kọ lẹ́tà àtẹ́lẹ̀ tó wà lórí wíkíà àti Buhari àti ti Tinubu, ibi tábíọ́lá lọ, tàwọn lọ́balọ́ba tó sanwó òkú Abíọ́lá fún tí gbogbo wọn gbà, gbogbo wọn ibi tábíọ́lá lọ kán rántí pé àwọn náà ti ń lọ. Oníkálukú lájì iṣẹ́ tó gbélé ayé ṣe. Lórí ti Ìyábọ̀ Òjó, ibi tó bá wo olówó ló lè náwó ẹ̀ sí àgbà, ṣùgbọ́n ṣé owó ara ẹ̀ ló ń ná ni? Ṣé owó ìdágùn ẹ̀ ló ń ná ni? Àbí kìí ṣe iṣẹ́ òní gbogbo wa jọ ń ṣe? Ọmọ inú mi dùn sí nǹkan tó ń ṣe fọ́mọ ẹ̀ o, ní ọmọ Priscilla yẹn. Inú mi dùn sí, inú mi dùn sí torí obìnrin ni mí, èmi náà bímọ obìnrin. Inú mi, ṣùgbọ́n owó Juma Jude náà, ṣé owó eré tó ń ṣe náà ló iná náà tó tò ní? Àti òun Davido méjì, ṣé owó eré tó ń ṣe iná náà iná yàrá yòlò báyìí tí ò bá nìkan tó wà lẹ́yìn owó wọn? Gbogbo wọn wọ́n fi orin kíkọ bojú, wọ́n mọ nǹkan tó ń ṣe lábẹ́, wọ́n mọ nǹkan tó ń gbé lábẹ́.
Wọ́n mọ nǹkan tó ń ṣe, most especially wọn ìjọba ìlú àríre máa ṣe náà ń lò wọ́n tán kówó pamọ́ sọ̀dọ̀ wọn, tó níye percentage náà tán fún wọn lára owó tán jí tí wọ́n tán jí sábẹ́ wọn. Ṣùgbọ́n ilé ayé yìí ni gbogbo ẹ̀ mọ̀. Ọlọ́run ní ó ní nínú ìwé Oníwàásù, ó lè rè wo ló jẹ́ fún gbogbo èèyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí ẹ̀dá. Ó ní kí ló fẹ́ fi ṣe pàṣípàrọ̀? Ó ní ní gbogbo làálàá tí èèyàn ṣe nílé ayé, ó ní oúnjẹ tá a bá jẹ sẹ́nu wa àti aṣọ tá a bá wọ̀, ó lóun ló jẹ́ tiwa ní gbogbo nǹkan tá a bá gbélé ayé ṣe. Mo kọ́lé ogún, mo ra ilẹ̀ ọgbọ̀n, òfo ní gbogbo òfo, òfo àtòfófo. Ó ní gbogbo ọrọ̀ tó kójọ nílé ayé, ó ló lè ṣe wèrè ló máa kó gùn. Kí ni tí wọ́n wèrè? Kì í ṣe wèrè tó ń ṣalẹ̀ tí àwọn ọmọ tó ń bí òun náà ṣe ó wúlò fún wọn lọ́jọ́ alẹ́ ni. Tó ẹ ṣe gbogbo ọmọ wọn náà ló ń rí rádaràdà. Wèrè tán náà tọ́ka sí nínú Báíbù nìyí. Àti fámìlì tó jẹ́ pé wọ́n pẹ̀lú ẹ̀ ògiri nígbà tí tó wà nílé ayé, ká tó pe ọmọ èèyàn tó wà lamẹ́ríkà, ká tó pe lè tó wà l'Àbújá, ká tó pe lè tó wà ní London, ká tó pe lè tó wà ní US, àwọn fámìlì tí wọ́n pẹ̀lú wọn ògiri ìgbà tẹ́ wà láyé, wọ́n á dẹ̀ ti bọ́ síbẹ̀, wọ́n á ti kó lè tó dá nínú ẹrù, wọ́n á ti kó lọ. Ìtumọ̀ ìtumọ̀ òwe tí tó ní wàásù pa nìyẹn, pé ó lè ṣàṣìwèrè yẹn ló máa kógún ẹni kí gbogbo, torí wọ́n ti sọ dé ayé báyìí, gbogbo wọ́n ti sọ lé ayé dà wá ẹ lọ. Bẹ̀tì ọjọ́ kan ìjọ kan bọ̀, Ọlọ́run máa lo àjùlọ fún wọn. Ìyábọ̀ tó pé tó ràgàbọ ọmọ tiẹ̀ tó ń ba yí ọmọ lọ́mọ jẹ́, ìdájọ́ ẹ̀ ò sí lọ́wọ́ àwọ̀ wà nínú ìwé Matthew. Ó ní ẹ má ṣe dánikẹ́ni lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni ìdájọ́ Ìyábọ̀ kò sí lọ́wọ́ wa. Bẹ̀tẹ̀ àwọn tó tí wọn sílẹ̀ tó ń ba yé wọn jẹ́, àwọn náà ní kán tó bọ̀ tẹ́rí wọn sílẹ̀. Ṣèbí gbogbo wọn lajú sílẹ̀ bọ̀bọ̀ báyìí, wọ́n rí bó ṣe lẹ́kṣọ̀ àwọn ọmọ tiẹ̀. Ẹ̀ṣẹ̀ ìgùn méjì péré sọ́wọ́ ẹ̀yìn, ó lẹ́kṣọ̀ wọn, ó kọ́ wọn, wọ́n dẹ̀ gbẹ̀kọ́ sí lẹ́nu. Bí nǹkan tí mo sọ ní ọjọ́ kínní àná, ẹ̀ṣẹ̀ Ìyábọ̀, Ọlọ́run ní fi bí ọmọ ẹ̀.
Àmín o.
Ìyábọ̀ ṣẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, Ọlọ́run ní fi bí ọmọ ẹ̀. Ọkùnrin kò ní fi bí ọmọ ẹ̀, obìnrin kò dẹ̀ ní fi bí ọmọ ọmọ ẹ̀. Òun fúnra ẹ̀ ló máa rí ẹrù àìṣedéédéé ní Ìyábọ̀ yẹn, torí àkàìmọye ilé tó ti pa lẹ́kún, tó dẹ̀ ti ń pa wọ́n lẹ́kún báyìí ń lọ, torí ó wà lára àwọn tó ń pa gbogbo àgbáyé lẹ́kún nìsín lórí ọ̀rọ̀ Mohbad ní Ìyábọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, báwo kí ló dé tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad dáadáa, tó dáàrin, tó dẹ̀ já gbogbo èèyàn tó já wa kulẹ̀? Bó tẹ̀ ṣe kìkẹ́jọ́ Mohbad, ọ̀rọ̀ Mohbad nìkan, ilé ayé ní Ìyábọ̀ Òjó ti máa gbàdájọ́ ẹ̀ lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Òun ló máa gbàdájọ́ ẹ̀. Òun ọmọ ẹ̀ ò ní bá pín nínú ẹ̀, ọmọ ọmọ ẹ̀gbọ́n kò ní bá pín nínú ẹ̀, torí oníkálukú kò ló gbórí tiẹ̀ wálé ayé. Bóun ṣe yan ẹlẹ́dàá tiẹ̀ pé kó lọ máa dalé onílérú kiri, kó máa fòbò dá gbogbo àgbáyé rú kiri, òun ló ń ṣe tiẹ̀ yìí. Tó àwọn ọmọ tiẹ̀ náà dẹ̀ nípìn tí wọ́n tán mọ́ wá sílé ayé, pé Ọlọ́run lòun abẹ̀ṣe bàbá àtìyáwó lára mọ́ láti rántí kíní títí dé kẹrin yẹn. Ọlọ́run ní jẹ́ kẹ́gùn yẹn ṣe lórí àwọn ọmọ ẹ̀, torí mo mọ̀ pé àwọn ọmọ yẹn náà wọ́n á máa pe ìyá wọn ṣàkíyèsí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Òun ló kàn ṣe aláṣàkárawa èyí tó jẹ́ pé kó lè bàjẹ́ kó bàjẹ́, kó lè dogun kó dogun, òun ló ń bá káàkiri nílé ayé ti Ọlọ́run á san lẹ̀san. Èmi ò rí jù bẹ́ẹ̀ yẹn lọ sórí ètò yìí. Ẹ má ṣètò bọ̀.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ ma.
Bá mi kí ìyá wa Big Lolly Jolly o.
Bẹ́ẹ̀ ni
pé wọ́n kò palẹ̀ mọ́ o.
Wọ́n kò palẹ̀ mọ́.
So àmọye màálù ta fẹ́ so ní QH Radio.
A máa jẹ́ kẹ́ mọ̀, a máa jẹ́ kẹ́ mọ̀.
Àbí o.
Ẹ ṣé gan ma. Yes ma.
Ẹ àjẹkù ìyá wa náà tó bá wa dá tètè lánàá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ìyá wa ní ìmọ̀rúkọ ṣé girama.
Ẹ great grandma.
Tán bá wa dá tètè lánàá, tán sọ pé wọ́n sọ̀rọ̀ sí wọn, kò sẹ́nìbọdì tó sọ̀rọ̀ sí yín ò, ìyá mi. Bọ̀rọ̀ bá ṣe rí náà la ṣe máa gbé kalẹ̀. Bó ṣe ń dun oníkálukú wa, òun náà ló jẹ́ ká ń sọ̀rọ̀. Ókè, ibo ni bàbá Mohbad ṣèbí ara nǹkan tí bàbá Mohbad ń ṣe tó ń ta wá lára àgbà yẹn, ṣèbí òun náà ló kọ̀rọ̀ má dàbí eléyìí náà ló jẹ́ ká ń sọ̀rọ̀. Ibo ni gbogbo ẹ̀ wá yọrí sí báyìí?
Ìyá wa, àbá yín sọ, kò sẹ́ni sọ̀rọ̀ sí yín o, ẹ máa bá wa dá ṣètò.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ma, yes ma.
Lárugẹ.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá.
Hello, Mr. Ayékòótọ́.
Àwa nìyẹn o.
Ẹ̀gbọ́n àdúgbò one.
Mo kí gbogbo ilé o. Mo kí Alhaji.
Akínyìn o.
Iye bá yẹ, mo kí ẹ̀yin náà, mo kí ti Job Ghana, mo dẹ̀ kí ayé bọ̀bọ̀. Mo wá kí gbogbo àwọn ìyá mi, àwọn bàbá mi látòkè délẹ̀. Mo kí màámi ìyá Èkìtì, mo kí senior advocate, mo kí grandma fín. Mo kí ìyálóde pé pójúpẹ́tà náà ti pè, mo kí wọn, mo dẹ̀ kí
Àti mọ̀ pásìkò báyìí, àsìkò iṣẹ́ ni ẹ mọ̀ pé.
Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi náà.
Torí àwọn ò ní pẹ́ wọ, wọn ò ní pẹ́ wọ̀ gba òtútù wọn lọ́sìn tí gbogbo èèyàn tún ní ráyè jáde mọ́.
Mo dẹ̀ kí ìyá ẹgbẹ́ wa lọ́lí màmá, mo kí wọn pé a kú palẹ̀mọ́ ọjọ́ ìbí o.
A kú palẹ̀mọ́.
Ọlọ́run á mọ́jọ́rọ́ wọn àlàáfíà.
Àwa nìyẹn.
So ẹ̀mí kúkú àlàáfíà, Ọlọ́run á rà fún wọn, wọn ò ní ṣe nù nira o.
Àmín o.
Ọlọ́run á mọ́jọ́.
Àmín.
Now, topic tá a gbé wálé ní ọ̀làjà ṣe rí lórí ọ̀rọ̀ speech tí ọba Tinubu àti oyè tí wọ́n fi dá àwọn òkú lọ́lá. Ṣe rí, ó ti ìṣẹ̀dálẹ̀ Nàìjíríà ni. Wọ́n recognize àwa tá a wà láyé. Wọ́n ti cage wa, wọ́n ti fún wa, wọ́n fún wa ní option. Wọ́n ti fi hardship, wọ́n ti fi gba brain wa lọ. So we are dancing to their tune through hardship tí wọ́n dà sílùú. So Ọlọ́run ló máa gbà wá.
Àmín.
Ṣàwárí nǹkan méjì tèmi expect pé ó yẹ kí Tinubu lo veto power ẹ̀ láti ṣe fún ìdílé yẹn. Lákọ̀ọ́kọ́, ó wà glaring to every citizen of Nigeria pé wọ́n gbá olóyè MKO Abiola, wọ́n gbá nígbà yí ẹ̀, wọ́n fi ìrúgbà àbùkù lọ́wọ́ ẹ̀ ni. Ó wà glaring to everybody, though family ẹ̀ náà ṣe family tó kùṣẹ̀, but láti fi ẹ̀mí ìmoore wọn, láti compensate pé láti unravel wickedness tí wọ́n ṣe fún ìdílé yẹn. Ní tọ̀dọ̀mílákè bá jẹ́ adájọ́ o, ẹjọ́ tí màá dá ni pé kí Nigerian government, kí wọ́n fún ìdílé yẹn ní ₦20 billion fún damages tó ti ṣe fún wọn.
That is it.
That is number one. Number two, ẹni tó ṣokùnfà tí máa yẹn fi kú, ó yẹ kí wọ́n jí ilé ẹni kó lo power, bó tiẹ̀ jẹ́ oṣù kan péré ló máa lò lẹ́wọ̀n, kó jìyà ẹ̀ṣẹ̀ yẹn.
Èmi tiẹ̀ ń wò pé bóyá kó tiẹ̀ dá ogún ẹ̀ sí méjì, kó mọ̀ pé òun lose sẹ́mọ̀ tó bá lọ ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n wọn ò ṣúọ̀, ẹ understand? Bóyá kó dá gbogbo ohun tó ní láyé yìí, kó dá sí méjì ọgbọgba, kó dẹ̀ kó fún family ẹni tó ṣe.
By doing that, a máa mọ̀ pé lóòótọ́ ẹ finú fẹ́ dọ̀ láti sympathize fún ẹni yìí ni. Bọ́ ẹ ṣe yẹn, ẹ wá ń wóyè olórí burúkú kan, ẹ fi ń dá wọn la. Ṣé òye ni wọn ò rí rí ni? Àbí ṣé Nàìjíríà government ló ń fún ọ lóúnjẹ lágbà tí bàbá wọn ti kú? Ṣé Nàìjíríà government ló ń fún ọ lóúnjẹ ni? So ìyẹn lọ bẹ́ẹ̀. Then ti Ìyábọ̀ Òjó, ṣe rí, èmi ò rí Ìyábọ̀ Òjó blame o. Nígbà èèyàn tó fẹ́ ṣoògùn owó tán ní kọ́ lọ bu ẹsẹ̀ wá, ẹ wá ẹsẹ̀ wèrè ẹ̀ bù, ọlọ́gbọ́n ló máa gbé tiẹ̀ lẹ̀.
That is it.
So àwọn tí wọ́n ní Ìyábọ̀ Òjó ń bá yá àwọn ọmọ kan jẹ́, ó ń tún tiẹ̀ ṣe. Ṣé etí àwọn ọmọ tó lọ́ ń bàjẹ́, etí wọn di nígbà tí Ìyábọ̀ Òjó wà bá
Etí wọn di àbójú wọn fọ́.
Publicly pé má mú ìwà mi o. Tó ń sọ fọ́mọ ẹ̀.
Tó sọ fọ́mọ ẹ̀.
Má mú ìwà mi o. Ṣiṣẹ́ kí ẹ̀kọ́ wọn mọ̀ pé ẹni kíyàn tó lè wà openly ní public bá sọ fún ọmọ ẹ̀ pé má mú ìwà mi o, òun náà mọ̀ pé lára òun ò dá láyé ọ̀tọ̀. Nínú àìdá ara tiẹ̀ yẹn, kò fẹ́ kọ́mọ ẹ̀ ṣe mistake tóun ṣe. Ló fi gbogbo nǹkan tó ní ló fi ń guide ẹ̀. Ṣé olè tó ń jalè, ṣé á ní kọ́mọ máa tẹ̀lé pàṣẹ tóun ṣe ni? No.
Rárá o.
But táwọn ọmọ lè kó stop láti máa jalè, kò ní stop. But kò ní fẹ́ kọ́mọ ẹ̀ jà. Ẹni tó mu gbó, kò ní fẹ́ kọ́mọ ẹ̀ mu gbó. Bọ̀ á máa rọ́mọ ọlọ́mọ nígbó níta kó ló bá wọn rà wá bọ̀, kò ní fẹ́ rọ́mọ tí kò ní fẹ́ kọ́mọ ẹ̀ mu gbó. Bí ilé ṣe rí nìyẹn. So àwa tá wá jẹ́ ará àta àbí tá jẹ́ ọmọ ọlọ́mọ, òun la máa fúnra wa ń brain.
Wọn la máa fi ọ̀rọ̀ Ọlọ́run la máa fi kẹ́kọ̀ọ́. So èmi ò blame Ìyábọ̀ Òjó. Ẹni wọ́n sọ pé ó ń kẹ́ ọmọ tiẹ̀, ó ń ba ọmọ ọlọ́mọ jẹ́, káwọn náà mọ́ ọmọ tiwọn náà so, káwọn náà train ọmọ tiwọn. So bí mi ṣe rí ọ̀rọ̀ yẹn sí nìyẹn o. Ayé ẹ máa bí tó bọ̀, ẹ ṣe gan.
Ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́ sir, ẹ ṣé gan.
Tọ́lùtọ́lù mo ṣe bóyá tọ̀ sí tọ́lù nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri
Hamzat ló ń já wa sí.
Quadri
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Hello ma, àwa nìyẹn mà, yányán wà.
Àwa nìyẹn, ó tó jọ́ mẹ́ta.
Àwa nìyẹn mà.
Tí ọ̀rọ̀ tẹ gbé wá tí àwọn gọ́fìmẹ̀ntì wa tán fún Abíọ́lá lóyè nínú kòtò.
Yes, ma'am. Chief Kudirat Abiola.
Ìyẹn Ok, ṣé ìyàwó lọ fún ní oyè?
Bẹ́ẹ̀ni. Ìyá lọ fún ní oyè ní ọ̀sẹ̀ ní èní. Wọ́n ti dá bàbá lọ́lá láti bí almost 6 years ago.
Ẹ ṣé nígbà tó dá bàbá lọ́lá, ṣé oyè tán fún yẹn náà lọ́ fi ń pè é nígbà tó ti kú yẹn náà?
Ẹ late GCFR náà ni.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni meaning yẹn náà? Kí ló ń jẹ́ late GCFR? Tó tọ́ ni mọ́ meaning
Èèwọ̀ ti late, wọ́n ti kú náà.
Ẹ tó kí ló ní GCFR yẹn?
Ẹ rí ẹ, ìjà mo tẹ̀ ti gbàgbé bọ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ah, màá gẹ̀tẹ̀ ń sìn. Mo rántí láìpẹ́ yìí, mo tún ti gbàgbé.
Ó mà ga o.
Fún àwọn tó bá ti wà níjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló máa ń fún.
Tó wọ́n wà níjọba ni, ṣe bọ́ pákàn jẹ́ kó gbàjọba ẹ̀ Wọ́n fẹ́ kò wà relevant.
Kọ́lọ́un ṣàánú wa náà ni.
Nonsense ló ń ṣe, honestly, nonsense. Mi tiẹ̀ ní much láti sọ sórí yẹn, kò tiẹ̀ wà relevant rárá. But nǹkan tẹ̀mí kan rántí ni pé ńgbà tí Buhari wà ń bẹ̀, wọ́n ti fún Abiola lówó, wọ́n ti fún àwọn ọmọ ẹ̀ lówó. Yeah, substantial amount of money. Mi rántí wọ́n fún wọn lówó, wọ́n dẹ̀ apologize, wọ́n ní pé Abiola ló win, wọ́n lábíọ́lá ló win, but wọ́n ṣáà ṣe màgòmágó. So wọ́n fún mi, mọ̀ pọ́n mo rántí pọ́n fún wọn lówó, very massive money. Ẹ find out, ẹ rí i pé wọ́n fún wọn lówó. Ìyẹn lọ bá tìyábọ̀ Òjó. Ta ló sọ̀rọ̀ tán yẹn náà?
Ayé kò tọ́.
Ayé kò tọ́, ó kúkú sọ tòótọ́. Number one, nǹkan tó bá wọn lówó ló ń fowó ẹ̀ ṣe. Ó lówó, ó ń lò ó, ó lè fẹ́ ṣe pepper dem, so kó máa ṣe lọ. But ọ̀rọ̀ tí Mohbad tó bá gbogbo ẹ̀ jẹ́ yìí, ìyá Èkìtì ń sọ wípé kò ní sí lórí àwọn ọmọ ẹ̀, kò ní sí lórí kinní kan. Wọ́n dẹ̀ tí wá ka Báìbù kan pé wọ́n á bẹ̀ṣẹ̀ bàbá wò láàárọ̀ ọmọ títí dé ìran.
Láàárọ̀ ọmọ.
So báwo ló ṣe fẹ́ escape? Mi wish wọn bad, nítorí èmi náà láwọn ọmọ tèmi. So nítorí náà ló ṣe jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ̀rí tọ́ ló ń sọ pé ó ń sọ fún ọmọ ẹ̀ pé má mú wà mí o, because ó mọ̀ pé òun ò dáa, ó mọ̀ pé òun ti ṣe so many things. And kò dẹ́ ìgbà ọlọ́ bí òréré sóyìn rè nísìn tó rè tó bá yá sẹ̀ ní gbórúkọ ẹ̀ mọ́, tó bá yá sẹ̀ tó bá jáde pé òun wà kankan gan wọn ní fún oníṣẹ́ tó máa tiẹ̀ wo sáìdẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ló ṣe rí tí ò bá ti tún wẹ̀ ṣe nísìn. Then again, èyí táwọn sọ pé Abiola ló win, àwọn èèyàn kan ló pa Abiola. Tá a bá rí justice Mohbad náà gbà nísìn, tó bá di ọjọ́ iwájú, wọ́n yìí máa get ẹni tó ń pa. Ó lè má jẹ́ nígbà Tinubu o, ó lè jẹ́ another person tó máa wà ń bẹ̀, tó jẹ́ pé ẹni tó máa ṣe ti ìlú tó máa wà ń bẹ̀. Ó lè jẹ́ gbà ẹ́ lọ́mọ á ní òkè afẹ́ reopen case Mohbad yìí.
Case yẹn.
Yes, I'm telling you, nítorí ọmọ yẹn ti ní wọn lè jẹ́ lọ nínú inú gbogbo wọn lè máa dùn nísìnyí pé àárín nǹkan kan because of àwọn tó wà lẹ́yìn wọn tó ń jẹ́ kí gbogbo kinní yìí lọ sókè. Tí tó bá ti mú nǹkan kan, wọ́n ń dàrú. Tó bá ti mú nǹkan kan, wọ́n ń dàrú. Tó bá ti rí nǹkan kan, wọ́n á tún dàrú. So kí gbogbo wọn, kí ni wọ́n máa dùn nísìnyí pé nbo ni nbo láti fẹ́ rí justice náà. Ó lè jẹ́ after Tinubu yẹn, tó bá gbé wá síbẹ̀ lọ́mọ wá rí open case yẹn, wọ́n ti gbàgbé gbogbo wọn, ti máa flẹ́ńjọ̀, wọ́n ti máa ṣoríṣiríṣi. Bó ṣe máa bẹ̀rẹ̀ sí ní mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn, bó ṣe máa bẹ̀rẹ̀ sí ní mú wọn nìyẹn. Mo dẹ̀ pray kí bó ṣe máa rí nìyẹn, because wọn ò lè lọ scot free ní agbára Ọlọ́run, wọn ò ní lọ scot free. Wọn kò lè pa ọmọ yẹn kọ́kọ́ pa gbé bẹ́ẹ̀ yẹn, because wọ́n pa á ní, it is glaring pé wọ́n pa ọmọ yìí ni, wọ́n dẹ̀ ń bo gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Àwọn ọlọ́pàá náà kò ṣe pé wọn ò fẹ́ ṣiṣẹ́. Wọ́n ń bribe àwọn yẹn náà, wọ́n sọ pé kán gbẹ́nu dákẹ́ ni, wọ́n ń ṣoríṣi pé kán má sọ̀rọ̀ ni now, because nígbà tọ́mọ yẹn ti kú yẹn, ó yẹ kán ti lọ sí ìlílé yẹn, ó yẹ kán ti gba gbogbo fóònù wọn, bó ṣe ń ṣe nílùú wa ń bì nìyẹn. Tó bá jẹ́ pé ẹ̀wọ̀n case PDD ní Amẹ́ríkà, tó bá jẹ́ pé ìlú wa ni, wọn ò tiẹ̀ ní mú, wọn ò tiẹ̀ ní wò ó, á lè máa bayé jẹ́ lọ.
Náà ní wò ó.
Nítorí tó bá rí ayé tọmọ yẹn ti bàjẹ́, 23 women ló pa, 23, nítorí mò ń follow case ẹ̀ báyìí ni, 23. Tó bá bọ́m̀bẹ̀ ṣóun lucky ni. Bẹ́ẹ̀ ni mo sọ. So bẹ́ẹ̀ ni, so bọ́rọ̀ mi lọ ẹ̀mí báyìí náà ṣe máa rí nìyẹn. Ní agbára Ọlọ́run, ọmọ ẹ̀ máa gba justice bó pẹ́ bóyá àrígbà ní agbára Ọlọ́run, tó dá a ti ṣe wàhálà jù. Ọmọ ẹ̀ náà fúnra rẹ̀ dẹ̀ sọ pé wọn ò ní jẹ lọ, wọn ò dẹ̀ ní jẹ lọ náà. So kí fún Wùnmí máa flẹ́ńjọ kiri o, kó máa lọ káàkiri. There will be a time, there will be a time tó máa gan gbogbo wọn báyìí, wọ́n ti gbàgbé bó dẹ̀ ṣe máa rí nìyẹn. So ẹ jẹ́ ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe gan ma.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mí ní Hello ma, mí ní GCFR dẹ́bẹ̀rẹ̀ Grand Commander of the Order of the Federal Republic ni.
Ẹ ṣé o. Bullshit. Ṣé nígbà tó wà ní kòtò nígbà tó wà
Ẹ n tà ń sọ gangan náà nìyẹn pé ṣé ńgbà téèyàn wà nù kòtò lẹ wá fún ní Grand Commander àtàwọn kan àbí tàwọn wo? Ṣé tàwọn termites?
Òun gan fúnra rẹ̀ tó bá gbọ́ báyìí, má ó mà yẹn gangan tó bá gbọ́ ń ṣe ló máa turn, á kọ̀ turn báyìí, orí yín ò pé, àyà kọ ẹ̀yìn sí wọn. I'm telling you, bó ṣe máa rí nìyẹn, á kọ̀ turn.
Ṣé commander in chief fún àwọn termite àbáwọn wo? Kọ́lọ́ kan àwọn wájà rí.
Ìná sọmọ bẹ́tò lọ.
Ẹ ṣe gan ma, ẹ ṣe àdúpẹ́ ma.
Okay.
Yes ma.
Ilé láàrin àwùjọ. Ṣe ń lọ.
Inú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìrí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè.
Hello, ma.
Ẹ kú ètò.
Yes ma, àwa nìyẹn ma.
Ẹ kú àtàárọ̀, Jídé Babs.
Àwa nìyẹn ma.
Ẹ ṣé o, mo kí Aláàjì, mo dẹ̀ kí gbogbo ilé náà o.
Yes, ma.
Ẹ kú àtàárọ̀, mo kí Ayébọ̀pọ̀ náà.
Yes ma. Yes ma.
Ah, mo gbọ́ ètò tẹ̀ ń sọ nípa Ìyábọ̀ pé gbogbo bó ṣe ń ṣe. Ní ọdún mi rí bí gbọ́ àwọn analysis yẹn, máa gbọ́ later lórí YouTube, but gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo gbọ́ díẹ̀ ni pé ṣẹ́rí kì í ṣe ẹ̀bi Ìyábọ̀ nípa pé bóyá pé ó ń tọ́jú ọmọ tiẹ̀.
ma.
Lọ́rọ̀ tí mò ń sọ yìí yín.
Yes ma.
Because wọ́n ní bí onígbá bá ṣe pé gbá ẹ̀ la ṣe máa pè é.
Bẹ́ẹ̀ni ma.
Òun jìyà lórí ọmọ. Ṣọ́rọ̀ tí mò ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Because òun ló mọ nǹkan tó take òun láti groom àwọn ọmọ yẹn débi tán dé yẹn. Do you understand?
Yes ma.
Ọmọ méjì, àdágbé àdátọ́. Although ṣẹmọ̀ bàbá náà nípa, because tí bàbá yẹn ò bá nípa, appearance tó yọjú níjọ́ yẹn, ó tiẹ̀ ṣeé ṣe kí ìyá ọmọ sọ pé kí bàbá máa bọ̀. Táwọn ọmọ ò bá dunnú sí bàbá wọn, kò sí nǹkan tó fẹ́ ṣe. Àádẹ́ rí i wípé kò sí good rapport láàrin bàbá, bó tilẹ̀ jẹ́ pé bàbá yẹn ò sínú life wọn nígbà tó ń dàgbà ọ̀rọ̀ nígbà tó ń gbọ́njú, but a rí pé kómìdè kómì, at least bó tiẹ̀ jẹ́ communication náà ni, débi pé wọ́n ní bàbá yẹn náà ń ṣe ẹ̀tọ́ tiẹ̀ as a father.
As a father.
So but lórí ti ìyá, èmi ò lè bá wí, ṣe understand? Òun ló mọ ẹni tó jẹ́ pé òun àtọkọ àwọn jọ fẹ́ra wọn ní ṣùlọ́kà ni. Àmọ́ nǹkan tó cause a separation, we don't know the details, but from what we are saying, whatever tí ò bá cause ẹ̀, ẹni tó mọ̀ wípé àwọn ọmọ ẹ̀kọ́ náà wara wọn wáyé, òun lòún wà wọn wáyé, and she stood in for them. Ó dẹ̀ gùn mọ́ wọn pé ó ṣe táwọn ọmọ ẹ̀ lọ́nà tó dáa. Ṣàbáwí àbáwí. Ṣé ìgbà tí ìyá Mohbad tó fẹ̀dí tiẹ̀ síta, tó ṣe bó ṣe wù ú, òun ló jẹ́ kó ló fi gba nǹkan tó rí náà. Now ẹni tó mọ ìyà tóun jẹ, ṣe mọ̀ pé a ti gbé similar issue wá báyìí pé bóyá ńgbà tí wọ́n ṣe jẹ́ kí Wùnmí travel lọ and all that anyway. Àwa kọ́ níjọba, wọ́n ṣàrìnà, wọn ò dẹ̀ lè sọ wípé wọn mọ nǹkan tó ń go on, pé ó dẹ̀ ó wà involved in Mohbad case as the partner or as the wife. Now lóòótọ́ A lè wò pé gbogbo ìgbésẹ̀ tí òun gbé nínú ìgbésí ayé, nínú ayé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad àti Wùnmí kò right, especially òun ló ń sọ fún wa wípé báwo la ṣe máa sọ pé kámẹ́rà tó wà ń ta orí kámẹ́rà nílé because inú ilé Mohbad kú sí.
Ó ní tó ṣẹlẹ̀ nílé.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
And for that gravity tó dẹ̀ pé wọ́n náà pẹ̀lú àwọn tó jáde wípé ó fẹ́ gba justice fọmọ ẹ̀ láti bẹ̀rẹ̀, ta dẹ̀ tún rí gbogbo ìgbésẹ̀ tó ń gbé lẹ́yìn yẹn lọ́rùn ẹ̀, wọ́n lọ sí ibi tó ti fẹ́ ra coffee, tẹ̀ tún rẹ́rìn and all that, pé kínní kò sábíàmọ́ tó máa rí that area tí ò ní dùn, then tó máa gbọ́ gbólóhùn pé so you know pé inú ilé lọmọ ìkú sí, okay, when you know, irú ìgbésẹ̀ wo ló gbé tó wá ń kàn lẹ́yìn?
Coffee.
Káàtì sọ pé Wunmi is presumed innocent until proven guilty. Níṣe ni pé kò bá ṣe àtìlẹ́yìn yẹn pé bí mo ṣe fẹ́ràn ètò má taṣọ sálà ni, káwọn èèyàn má wò pé mo torí tèmi ṣe, mo fi ń ba tiẹ̀ jẹ́.
Jẹ́, bẹ́ẹ̀ni.
Even though mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ni mi fẹ́ bàjẹ́, nǹkan tó bá mọ̀ jọ wá lọ jẹ́wọ́, confide in me. Just like bá ṣe ń sọ fún bàbá Mohbad náà wípé àwọn ọmọ wọn ló ṣàsọ fún wọn wọ́n pè, even though ìgbà tí ìyá Mohbad pè pé wọ́n ní ọmọ Mohbad wà ní critical situation, but later la gbọ́ pé Blessing ti pè wọ́n. A sì sọ lánàá pé gbogbo ibi tí bàbá Mohbad ń lọ tó ń ṣe interview now, ká ní wọn mọ̀ ó tọ́ tẹ́lẹ̀, as of today àwọn nǹkan kan tó mọ̀ wọ́n ti mọ̀ ọ́, tí ò dẹ̀ tiẹ̀ tún wá jẹ́ pé bí èní tó ti mọ̀, even káwa public tó mọ̀ bọ̀ tí pé bóyá ẹ̀rí wo làwọn fẹ́ fi mú sílẹ̀. Ẹ̀rí tẹ́ lè mú sílẹ̀ ni pé ọmọ yín méjèèjì wọ́n wá involved in this case, ká tó wá sọ Dàrúṣà tẹ́yìn náà sọ pé wọ́n ti embalm tẹ̀dẹ̀ kan tẹ̀ confirm pé òun ló wà ní ni pé kí ló dé tí ẹ gbé àwọn ọmọ ìkẹ́ jẹ́ kí ìjọba kan wá yín fi kan ṣe thorough investigation, thorough finding lọ́wọ́ wọn. Nísìnyí ẹ̀ ń sọ pé phone forensic, why can't you also call them pé ẹ bá mi gbà? Tẹ bá ń dárúkọ àwọn títí yín, gbogbo àgbáyé, ìjọba mọ̀ pé yes, lórí justice yẹn lẹ dúró. But ẹ bá ń sọ pé yẹn wọn ò gbé àwọn tó wà nílé, àbí àwọn ọlọ́pàá wọn ò ṣiṣẹ́ wọn, àbí yẹn pé phone forensic ń bo ni kán ti bẹ̀rẹ̀ phone forensic. Ṣọ́ọ̀rọ̀ tí mo sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gangan ẹ make ara yín as a sacrifice pé truly you want justice. Gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́ gbà, gbogbo nǹkan tó bá fẹ́ kẹ́ ṣe, òun lè fẹ́ ṣe láti rí ìdájọ́ òdodo. So èmi máa expect wọn pé, ah, ẹ̀yin ìjọba, Governor Sanwó-Olú, ẹ̀yin ọlọ́pàá, wọ́n fara mi kalẹ̀, ẹ wá gba fóònù mi, ẹ gba tìyá ọmọ, ẹ gba ti ẹ̀gbọ́n, ẹ gba ti àbúrò, ti àdúrà àti ti Blessing. Ṣẹ́mọ̀ tí ẹ bá ń jẹ́ kí àwọn èèyàn kan mọ̀ pé ẹ̀yin ready láti ní pé kán bẹ̀rẹ̀ investigation lórí yín, thorough one, not even just investigation like that, pé gbogbo tó bá fẹ́, ẹ ready láti cooperate, which we know Baba Mohbad is ready for that. But àwọn ọmọ yín tó wà involved, also make it ẹ stipulate ẹ fún àwọn ìjọba pé ẹ fẹ́ kán fọwọ́ kan dájọ́ fẹ́nìkan, kán fọwọ́ tútù kán fi ṣe fẹ́nìkan, kán fọwọ́ gbígbóná. Ẹ fà wọ́n kalẹ̀ pé ọmọ yín tó wà níbẹ̀ tó jẹ́ àbúrò Mohbad, ẹ fẹ́ kán ṣe thorough investigation, but ẹ ń bẹ̀ wọ́n ni in order fún wọn láti jẹ́ kọ́kọ́ àwọn ọmọ ìkan cooperate. Ẹ jọ̀ọ́, ẹ bá mi protect wọn, ẹ bá mi fún wọn ní ìdáàbòbò. Protection mi kò mí pé bóyá preferential treatment ni mò ń sọ, no, but gbogbo nǹkan tó bá máa aid wọn láti jẹ́wọ́, because ó dàbí pé wọn fẹ́ jẹ́wọ́, but kò rọrùn fún wọn. Bóyá àwọn nǹkan kan ló ń ṣolókùnfà ni, bóyá àwọn nǹkan kan náà fi ń tàn wọ́n ni, ọ̀hún náà fi ń fà wọ́n mára wọn. Tẹ bá ṣe yẹn, gbogbo àgbáyé ló máa dúró. Àgbáyé dẹ̀ ti dúró tẹ́lẹ̀ torí pé public ló ṣolókùnfà fi lọ exhume ọmọ yìí in the first place. So tẹ́yìn bá ṣe yẹn, àwọn wo ló wá fẹ́ lọ sábẹ́ wọn tó máa wò pé, ah, àwọn tó máa ní nǹkan tó máa wà ń bẹ̀, wọ́n máa ti ṣetán láti jẹ́bọ̀, tó bá máa fa gbùrùgbùrù máa fa gbò. So tó bá jẹ́ pé àwọn tó ní nǹkan wọ́n káràmásìkí wọn ni, àwọn tó bá jẹ́ external forces díẹ̀ ní ti dòwú ìbejì. So pé ẹ Ìyábọ̀ tó ṣèyàwó fọ́mọ, gbogbo wa là ń tọrọ nǹkan ayọ̀ pé ká ṣe fọ́mọ. Òun lè ti ní àwọn wrong steps tó ti gbé, but a lè sọ wípé ọmọ ọlọ́mọ tí ò mọ̀ nípa ẹ̀, ìyẹn Priscilla, la máa ní pé ká fi títorí pé tí tẹnìkan ká fi dá tẹnìkan rú, kò possible. Lóòótọ́ ó lè ti ní impact ìgbésẹ̀ tóun ti gbé, tó jẹ́ pé tóun náà bá jókòó, á máa wí pé no, in her own big heart, because that singular mentioning pé, ah, inú ilé ni Mohbad kú sí, that means that you have a full knowledge.
Á reflect lórí fúnra ẹ̀.
That means you know what happens to Mohbad.
That means pé bóyá wọ́n wà bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀, wọ́n àwọn kan náà sọ fún tó fi ń sọ authoritatively pé inú ilé ni Mohbad kú sí. Ìwọ iná that at one point ló tún sọ pé yẹn pé kọ́ yẹn kọ́ wá gbé kó lọ ṣe DNA. Those things, I mean, kò sí abiyamọ tó máa gbọ́ tínú ẹ̀ máa dùn. Ìyẹn ò mean pé we hate you as a person or we hate your family or we hate this girl Priscilla, ó ti di married person. No, àdúrà abiyamọ ni pé kó jẹ wọn mọ́. Ìdí nìyẹn tẹ̀mí fi sọ wípé ṣé a rí òun bá wí nígbà tó train àwọn ọmọ tiẹ̀ dáadáa, nígbà tó ń wá nǹkan dáadáa fún àwọn ọmọ tiẹ̀? Ṣé tó bá jẹ́ pé ìyá Mohbad wọn dúró lẹ́sẹ̀ wọn, ṣé bí òun nìkan òun ló dá raise àwọn ọmọ ẹ̀, sàkání ẹ̀ làwọn ọmọ méjèèjì wà tí kan náà wọ́n fi lọ sílé ọkọ. Ṣé tó bá jẹ́ pé ìyá Mohbad náà wọ́n dúró, ṣé lọ́jọ́ tẹ̀mí nǹkan kí làbá máa sọ? Ókè, ẹ̀ẹ́dẹ̀ tó dúró nìyẹn, bàbá ẹ̀ dúró raise àwọn ọmọ ẹ̀, nǹkan ìwà ṣẹlẹ̀, ẹ̀ wá ríbi tẹ́ fẹ́ fojú sí àwọn tó ń dìtẹ̀ pa ọmọ ọ̀dọ̀ wọn lẹ́wà ló ń pitch tent sí. So ṣé mọ̀ nǹkan tó ń ṣíwájú sẹ́nìkan, ẹ̀yìn ló ṣe sẹ́lòmíì, Jídé Babs.
Bẹ́ẹ̀ni ma.
Àwọn tó ń sọ pé blogger kan ń sọ̀rọ̀ wọn, ara abiyamọ ló ń ta wọn. To me, yàtọ̀ sí pé bóyá àwọn aráàbù fúnra wa, ẹ jẹ́ ká mú yẹn kúrò ńbẹ̀. Àmúra wa lọ́tàá, we don't hate each other, let's establish that. Ṣọ́ọ̀ tí mo sọ yé wa?
Bẹ́ẹ̀ni ma.
But lórí ọ̀rọ̀ pé tó ń ṣẹlẹ̀ pé ṣé nǹkan yìí ṣó lẹ́tọ̀ọ́ kó irú a máa rírun nǹkan báyìí láàrin àwùjọ wa, especially apẹ̀rẹ̀ wa lábíamọ, ṣó yẹ àwọn ìwà àṣedédé? Obìnrin ló ní lé náà, obìnrin ló ń tolé. Ṣó yẹ kó yẹ pé ọwọ́ àwọn abiyamọ ti máa bá? So gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀, àwọn ẹlòmíì púpọ̀ náà, àwọn tó ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀ ń pa ìtara wípé bóyá nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó, but wípé ó ṣe train ọmọ ẹ̀, kò sẹ́ni tó máa lajúlẹ̀ tó máa ní tàlùkọ́ kékeré tàlùbọ̀ kókó wọ̀ náà.
Ìtara ni.
Tìyá Mohbad ló kàn jọ everybody lójú pé kómìdè kómi, irú pàwọ́ lẹ fẹ́ kó tó bá yẹ pé bí bàbá Mohbad ṣe gbé làwọn sọ́wọ́n tí wọ́n sọ yé yín.
Yes ma.
So èmi ò lè bọ́hùn wípé ó ṣe raise ọmọ ẹ̀ jẹ́ àwọn ọmọ tó Wùnmí tó dẹ̀ wá ń tẹ̀lé, ṣé ọgbọ́n òun gan ò rí ọgbọ́n kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀?
Nínú tó ṣẹlẹ̀.
Sọ̀rọ̀ tí mo sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ọmọdé ni òun náà ni, àbí ká bá tí wọ́n padà wá sẹ́yìn, tá bá kàn sọ pé à ń wo, à ń dárúkọ Ìyábọ̀, maybe because he's a celebrity, bá ṣe ń dárúkọ Ìyábọ̀ là ń dárúkọ Yomi Fabiyi. Ṣé àwọn people yìí, ṣé àwọn náà nílé ayé tiwọn náà?
Bẹ́ẹ̀ni.
Let's face it, àwọn òbí tó bí Wùnmí, where are they?
That is it. That's another question.
Ìyá àti bàbá Wùnmí, ń bo làwọn wà tẹ́ni ẹlẹ́ni fi ń gbàṣẹ wọn ṣe? Ọlọ́run ní jẹ́ kéèyàn gbàṣẹ wa ṣe. Ń bo ló wà up to today? Àgbọn kan gbójú sáde one singular day, ẹ bá wọn lọ sí coroner inquest, ẹ dẹ̀ wà láyé. Wherever you can be in the world, Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Ṣé tó bá yẹ pé Wùnmí tó bá di ẹni òkìkí lọ́la, tó bá become first, tó bá become governor of Lagos State, ṣé ìyá ò ní yọjú? Ṣé bàbá ò ní yọjú, regardless of the circumstances or situation tó jọ wà? Ṣe understand? Or marital status tó wà láàrin wọn, ṣé wọn ò ní jọ parapọ̀? Nígbà tí Priscilla ṣoríire, ṣé bàbá Priscilla ò yọjú? Àbẹ́ẹ̀jẹ̀ tí nǹkan tí mo sọ. So tabakọ̀ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká, because ṣé mọ̀, kì í ṣe ìkà ló máa gbọ́, ìkà kọ́ ló máa gbọ́, ìkà kọ́ ló máa da. A sọ wípé bóyá pé gbogbo ẹ̀ náà ni, but Ọlọ́run sọ pé tóun bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Even deep down, Priscilla, tẹ bá wọ ọmọ yẹn in her own closet, tó bá jókòó, tó bá ń rò, òun náà ní reservation, ó lè má sọ síta ni. Ṣèbáwọn náà gbọ́ nǹkan tí ìyá ẹ̀ sọ pé inú ilé ni Mohbad kú sí. So that means pé you are privy to what happened to this boy. So why can't you encourage, why can't you advocate for him as you have started? Káti ẹ̀ sọ pé bóyá ọ̀rọ̀ Naira Marley ò ṣe Naira Marley orí ẹ̀ lọ́fẹ́, but now that we have seen the light, oníbàbá mu òtítọ́, òtítọ́ máa sọ wá dòmìnira. You've seen the light, why can't we come together as a force? Ìyẹn gangan ní orísun Mohbad ní òfin nígbàgbé ẹ̀ pé you stood for me till the end. But ní pé èyí tó jù ń bẹ̀ tẹ̀mí rí ni pé àwọn òbí Wùnmí àti Mohbad, àwọn gangan ni eku wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń dáná rú. Ṣebí èèyàn kan lòun tó dúró tí ọkọ òdẹ tí ń tòsí. Ìyá Wùnmí àti bàbá Wùnmí, wọ́n wà ní Nàìjíríà. Ká tiẹ̀ sọ pé ìyá Wùnmí ti relocate kúrò ní Nàìjíríà nsìn, kí ipa wo náà kó nínú life ọmọ yìí kí nǹkan tó rí báyìí? Nígbà tí òun àti Mohbad ti ń náwó, ipa wo náà kó? So you understand? So parental care ó pẹ̀lú nǹkan tó gbé e débi tí wọ́n dé yìí.
Àwọn ìjọba wa àwọn wà ní pàpàǹbarì. Bí èmi ṣe máa ń sọ, kò sí bí àwọn aráàlú bá ṣe lè lágbára tó, à lágbára tó jọba. Not as a person, not as an individual. We are talking to them as a force to reckon with, nítorí pé iṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́, wọn ní iṣẹ́ ìdáàbòbò, same life and property, ẹ̀tọ́ olúkálùkù kó kan olúkálùkù lọ́wọ́. But ìgbà tẹ́ bá ń deny wa lẹ́tọ̀ọ́ wa, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ok, for instance, ẹ wo ọ̀rọ̀ Oshiomhole tán ní ọ̀rọ̀ pé wọ́n lọ sí airport, ó miss flight and all that.
Ó miss flight,
Gbogbo wọn ní pé kó wá ṣe pé kí wọ́n ṣe kó ṣe bí ohun tí gbogbo aráàlú ń pariwo leléyìí. He has seen it, and I'm not sure pé bóyá this is the first time of seeing it. Comrade ní Oshiomhole, àlùtà ni. But ṣẹ́ni, sometimes téèyàn bá wà láàárín èèyàn 10, tẹ́nìkan wà nù èèyàn 10 tó fẹ́ tún nǹkan ṣe, kò lè, ó máa difficult láti jẹ́ kó ṣe ṣe. But àwọn náà ti taste ẹ̀ nísìnyí, àwọn common man wá rọ̀gbà yíká, and he saying that he has evidence. I've been listening to him wípé okay, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ìdí ta fún pariwo ni because ta bá ń pariwo ń gbà míì, and ara pa ń pariwo, bí ara ṣe ń tọ olúkálùkù ó yàtọ̀, bá a ṣe lè gbọ́rọ̀ kalẹ̀ ó yàtọ̀, you understand? But bottom line tèmi fẹ́ sọ ni wípé àwọn tó ń bá tó ń sọ pé bóyá Ìyábọ̀ ó ń ṣe pé kí náà ti á tọ́jú ọmọ ẹ, ẹ̀yin ò lè gbẹ́rù ẹ lẹ́rù lórí kó fa tiẹ̀ lọ́wọ́. Kò possible. The only thing tèmi kàn rí ni pé they should do the needful. We are still advocating, there is still time for redemption. Àyè ṣì wà fún àtúnṣe àti ọ̀tún wọn àti òsì wọn. Tí bàbá Mohbad wọ́n ṣe ń jáde, kọ́ máa sọ fún wọn pé àní mo ready, èmi gangan mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ investigation látòrí mi, torí mi ni mo ní kọ́kọ́ lọ sí. Ìdí tí mo dẹ̀ fi lọ sí ni pé mi ò mọ ohun tó fà á láti lẹ̀. Mo dẹ̀ gbìyànjú láti sọ pé kí n gbà báyìí, kí n gbà báyìí. Ìgbà tó dẹ̀ ti exhume ẹ̀, ẹjọ́ torí Ọlọ́run, ọmọ mi, àwọn méjì, obìnrin kan, ọkùnrin kan, then cousin Mohbad náà wà bẹ́ẹ̀. Ẹjọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ investigation yìí látòrí wọn. People.